Ẹ ṣé.
Ẹ ṣé olóore. Ẹ ṣé bàbá mi o.
Ẹ ṣé.
Thank you, Jesus.
Ẹ
Ẹ ò bá
Gba Sátánì láyè láti bá ayé wa jẹ́.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe lóhùn òkè rẹ̀. Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé.
Táyé mi ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́ ń retí ọwọ́ Ọlọ́run nínú ayé yín láàárọ̀ yìí.
You that you are expecting the finger of God upon your life.
Ẹ̀yin tẹ́ ń retí ọwọ́ rẹ̀ nínú iṣẹ́ yín.
You that are expecting His hand upon your work.
Mo fẹ́ ká gbóhùn sókè ká jọ kọrin yẹn.
I want you to lift up your voice and sing together with me.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe. Sọ̀rọ̀ sókè. Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́.
Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Olúwa táyé mi ṣe.
Ọwọ́ Olúwa ni agbéga.
The hand of God is lifted up.
Ọwọ́ Olúwa ń ṣiṣẹ́ agbára.
The hand of God for wonders.
Ọwọ́ Olúwa tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe. Sọ̀rọ̀.
Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́.
Ràbó sáńdà nígbà tá a bó ṣètòrí àbá.
Olúwa táyé mi ṣe.
Ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀
Tó yí ayé mi padà.
ó yí ayé mi padà. Orísun ìyè, orísun
Orísun ìyè, orísun tí kì í gbẹ.
ọwọ́ Olúwa
Olúwa
ó ń ṣiṣẹ́ agbára.
tó ṣiṣẹ́ agbára.
Ọwọ́ Olúwa, ọwọ́ Olúwa, kábíyèsí o, ó ń ṣiṣẹ́ agbára.
Olúwa tó ṣiṣẹ́ agbára. Ìyanu rẹ̀ tó yí ayé mi padà.
Ó yí ayé mi padà.
Orísun ìyè, orísun tí kì í gbẹ. Olúwa tó ṣiṣẹ́ agbára.
Yéé, ó ń ṣiṣẹ́. Olúwa, pẹ̀lú ọwọ́ nínà rẹ láàárọ̀ yìí,
Lord, with your strengthening of your hands this morning,
a fẹ́ rí ọ lójú iṣẹ́.
we want to see you at work.
Pẹ̀lú ọwọ́ ìtúsílẹ̀ láàárọ̀ yìí,
With your hand of deliverance this morning, we want to see you at work.
a fẹ́ rí ọ lójú iṣẹ́. Pẹ̀lú ọwọ́ ìmúláradá láàárọ̀ yìí, a fẹ́ rí ọ lójú iṣẹ́.
With the hand of your healing this morning, we want to see you at work.
Ọwọ́ Olúwa ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Hand of God begin to work.
Nínú ayé ẹni tó ṣe àmì tí àmì rẹ̀ lọ sókè yìí.
In the hand of the person that can say amen.
Ọwọ́ Olúwa ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
The hand of God begin to work.
Ọwọ́ yẹn ń bọ̀ lọ́dọ̀ rẹ báyìí.
That hand is coming to your side.
Iṣẹ́ tó rán ó fẹ́ ṣiṣẹ́ yẹn.
He's doing that work you have sent to him.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìmúláradá.
The hand of God, the hand of healing
Nínú ayé àwọn tó ṣe tán.
upon the life of those who are prepared.
Ọwọ́ Olúwa ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Begin to work.
Bẹ́ẹ̀ni, nínú omi ara, nínú ẹ̀jẹ̀, nínú egun.
Yes. In the tissue, in the blood, in the bones.
Mo rán ọwọ́ ìmúláradá Olúwa jáde sínú àwọn àgọ́ wọ̀nyí pẹ̀lú àmì rẹ méje.
I send for the hand of healing into this body with your seven amen.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìmúláradá, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
The hand of God, the hand of healing, begin to work.
Yes, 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 yes.
Ah, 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 ah.
Ọwọ́ yẹn ń kọjá lára rẹ báyìí.
That hand is locating you.
Ó ń ṣiṣẹ́ ìmúláradá.
He's performing wonders.
Ọwọ́ nìyẹn o.
That's the hand.
Ọwọ́ Olúwa nìyẹn o.
That's the hand of God.
Rakabo sekendeli mo sotoria. Bẹ́ẹ̀ni, nínú orí, nínú ọwọ́, nínú ẹsẹ̀.
Yes. Upon head, upon your hands, upon your leg.
Ọwọ́ ìmúláradá ni mo pè sójú iṣẹ́.
The hand of healing Is at work.
Mo pè é sójú iṣẹ́.
I call it out to work. To Begin to work.
Máa bá ṣẹ lọ. Ní gbọ̀ngàn yìí àti lórí afẹ́fẹ́ tí wọ́n ti ń gbọ́ mi.
In this auditorium and online.
Ọwọ́ ìmúláradá.
Hand of healing.
Pẹ̀lú àmì rẹ lẹ́ẹ̀kan sí.
With your amen once more.
Ọwọ́ ìmúláradá.
The hand of healing.
Ó wọlé sí ọ lára.
Come into your body.
Yandabo sekete nderimo sakataba. That's right.
Bẹ́ẹ̀ni.
Má bó sakandale mo seketeriaba. Mo lọ ní ìgbà kejì.
I'm going for the second time.
Ọwọ́ ìtúsílẹ̀ ni mo pè báyìí.
I call upon the hand of deliverance now.
Gbogbo àwọn tí wọ́n wà nínú ìdè Sátánì, nínú ìdè òkùnkùn, nínú ìdè ọ̀tá.
Upon those who are in the bondage of Satan, in the bondage of darkness, in the bondage of enemies.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of God and deliverance.
Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Begin to work.
Yakabo seketeriaba. That's right.
Bẹ́ẹ̀ni.
Má bó sakataba.
Bẹ́ẹ̀ni.
Líndàbó sakandalia. Níbi tí a dè ọmọ, ọwọ́ yẹn ló tú ọ sílẹ̀ yẹn.
When you've been tightened out, it's losing.
Ọwọ́ yẹn tú ọ sílẹ̀.
It's delivering you.
Yes.
Yes.
Mo lọ ní ìgbà kejì.
I'm going for the second time.
Gbogbo àwọn tá a fi omi ara àti ẹ̀jẹ̀ wọn dè wọ́n.
You that have been bound with your tissue and your blood.
Gbogbo àwọn tá a fi gbólóhùn ibi dè.
You that have been bound with evil statements.
Àwọn tí ọ̀tá dè sójú kan náà táyé wọn ò tẹ̀síwájú.
You that enemy has been bound you on stagnant.
Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ ègún dè.
The one that has been bound with curses.
Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ àdàbí dè.
The one that has been bound with curses.
Àwọn tí wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọ̀tá dè.
The one that has been bound with the chain of the enemy.
Àwọn tí a dè ètò ìṣúná wọn.
The one that your finances have been bound.
Àmì 12 ló máa ṣe.
I want to say 12 amen.
Ọwọ́ ìtúsílẹ̀ ó yá bẹ̀rẹ̀ iṣẹ́.
Hand of deliverance begin to work.
Yes. Tú sílẹ̀. Tú sílẹ̀.
Deliver.
Tú sílẹ̀.
Deliver them.
Tú sílẹ̀.
Deliver.
Tú wọn sílẹ̀.
Deliver.
Tú wọn sílẹ̀.
Deliver them.
Yes.
Deliver them.
Rabo sakataba. Mandalimo sanda yerimo sandaliaba. Bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ ìtúsílẹ̀.
Begin to work now.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ìtúsílẹ̀ nìyẹn o.
That's the end of deliverance.
Láti ọ̀dọ̀ ẹnì kíní lọ sí ọ̀dọ̀ ẹnì kejì.
From person to person.
Ó tú obìnrin yẹn sílẹ̀.
It's delivering that woman.
Ó tú ọkùnrin yẹn sílẹ̀.
It's delivering that woman.
That's right.
Yes.
Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀ máa báṣẹ́ lọ.
Angels of deliverance begin to work.
Láàárọ̀ yìí, ẹ ṣiṣẹ́ agbára.
Do wonders this morning.
Ògo ni forúkọ Olúwa.
Glory to God in the highest.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Ẹ jókòó kẹ́ ẹ gbàdúrà àkọ́kọ́ yìí.
Sit down and pray this first
Ilẹ̀kùn ire tán ní kò lè ṣí fún mi.
The gate of glory that said it cannot be opened unto me.
Mo tún ilẹ̀kùn yẹn kàn láàárọ̀ yìí.
I knock on that door.
Ọwọ́ agbára Olúwa ṣí fún mi.
The powerful on that hand of God open it for me.
Ilẹ̀kùn kí ni?
Doors of breakthrough.
Ilẹ̀kùn ire.
Doors of goodness.
Ó yẹ kán ti máa fi àwọn ìyanu kan pe orúkọ tiẹ̀ náà.
You should be called associated with a certain miracle.
Bàbá tó kọ́lé síbẹ̀ yẹn.
The man that built that house.
Bàbá onílé yẹn.
The owners of this house.
Ìyá Daniel yẹn.
That is the mother of Daniel.
Bàbá onímọ́tò yẹn.
That's the car owner.
Ilẹ̀kùn ire tán ní kò lè ṣí fún mi.
The doors of goodness that said that cannot open up to me.
Mo tún ilẹ̀kùn náà kàn láàárọ̀ yìí.
I knock that door.
Ọwọ́ agbára Olúwa. Ó yá ṣí fún mi.
Powerful hand of God. Open the door Open your mouth and pray.
Ẹ kígbe gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak out.
Lẹ́ńdà káàbọ̀ sìndálí mo sòtóríàbà. Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún mi mọ́.
The door of goodness. They say it cannot be opened unto me.
Mo tún ilẹ̀kùn yẹn kàn láàárọ̀ yìí.
I knock that door again.
Ọwọ́ Olúwa ṣí.
Hand of God open it.
Ọwọ́ Olúwa ṣí.
Hand of God open it.
Ọwọ́ Olúwa ṣí.
Hand of God open it.
Ọwọ́ Olúwa ṣí.
Let it be open.
Ọwọ́ Olúwa ṣí.
By the hand of God.
Ọwọ́ Olúwa ṣí.
Open it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa tún àdúrà yẹn gbà.
We're going to repeat that prayer.
Ẹ má fi àdúrà àtàárọ̀ ìṣeré o.
Don't joke with this morning prayer.
Ẹ rí pé láti inú orin lọ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́.
God has started his work from that administration.
Ẹ kígbe. Tó bá ká ọ lára, ó lè dìde bí àwọn tó dìde yẹn.
You can rise if you are.
Tó bá dẹ̀ convenient fún ẹ lórí ìjókòó, tèmi ní pé kó gbàdúrà.
My own is for you to pray.
Àwọn ilẹ̀kùn ire kan wà tán ti sọ pé kò lè ṣí mọ́ fún ẹ.
There are some doors of goodness that
Láàárọ̀ yìí, ọwọ́ agbára Ọlọ́run ṣí fún ọ.
Morning, the hand of God shall open them unto you.
Ẹ porúkọ Jésù pẹ̀lú ìtara.
Call the name of Jesus with
Ilẹ̀kùn ire tán sọ pé kò lè ṣí fún mi mọ́.
Say door of goodness that cannot be opened unto me again.
Ọwọ́ agbára Olúwa o. Ó yá ṣí fún mi.
Powerful hand of God. Open it for me.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ sọ̀rọ̀ gbogbo èèyàn.
Speak out.
Bí mo ti gbọ́ àdúrà yẹn nìyẹn o.
That's where I had that Prayer.
Ẹnìkan ló sì ní àdúrà yẹn.
That prayer, the one person is the recipient of that prayer.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún ayé mi mọ́.
The door of goodness. Say it cannot be opened unto me again.
Ọwọ́ agbára Olúwa ṣí. Ọwọ́ agbára ṣí.
Powerful hand of God open it.
Ọwọ́ agbára ṣí.
Powerful hand of God open it.
Ọwọ́ agbára ṣí.
Powerful hand of God open it.
Ọwọ́ agbára ṣí.
Powerful hand of God open it. Open it.
Ọwọ́ agbára ṣí.
By the powerful hand of God.
Ọwọ́ agbára ṣí.
Open it.
Jésù Olúwa wa.
In Jesus' name we prayed.
Ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Hear this.
Aláṣeyọrí ni ayé ń sátọ̀ òun.
So it's only the success that attracts people.
Àwọn èèyàn kan wà tó ti yẹ kó máa sátọ̀ ìwọ náà.
Some people should have come to you.
Àwọn èèyàn kan wà tó ti yẹ kó máa ṣọ̀rẹ́ rẹ.
Some people should have been your friend by now.
Wọ́n sún sẹ́yìn torí pé wọn ò rí ire nínú ayé rẹ.
They stepped aside because they could not see any miracle in your life.
Wọ́n sún sẹ́yìn torí wọn ò rí àṣeyọrí.
They moved back because they could not see breakthrough.
Lára wọn, àwọn kan ti wá conclude pé eléyìí, ilẹ̀kùn ire ò tún lè ṣí fún mọ́.
And some people have concluded that door of goodness cannot be opened unto you.
The Lord is going to prove them wrong in the name of Jesus.
Ọlọ́run yóò sọ wọ́n di onírọ́ lórúkọ Jésù.
Ẹ gbà lẹ́ẹ̀kan sí Ilẹ̀kùn ire tán ní kò lè ṣí fún mi mọ́.
Pray once again. Door of goodness that they said it cannot open unto me again.
Ọwọ́ àánú, ọwọ́ agbára Olúwa.
Powerful hand and mercy of God.
Lọ ṣí fún mi.
Open it for me.
Ẹ gbàdúrà.
Prayer in the name.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún mi mọ́.
The doors of goodness that they say it cannot be opened unto me again.
Ọwọ́ agbára Olúwa.
The powerful hand of God.
Ó yá ṣí.
Open it.
Ó yá ṣí fún mi.
Open it for me.
Ó yá ṣí fún mi.
Open it.
Ó yá ṣí fún mi.
Open it for me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ tún jókòó.
Sit down.
Ẹ máa gbàdúrà yẹn fún àwọn ọmọ yín.
You are going to pray that prayer for your children.
Ẹ tẹ́ bá jẹ́ abiyamọ, orúkọ Jésù méje lẹ máa pè.
And if you are a parent here, you call name of Jesus seven times.
Ẹlẹ́ẹ̀kejì á bá yín dìde.
You rise at the calling of seven one.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ mi mọ́.
The door of goodness that cannot be opened to my children again.
Ọwọ́ àánú, ọwọ́ agbára Olúwa.
The hand of mercy and the powerful hand of God.
Lọ sílẹ̀kùn ire náà.
Open that door for me.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Open your mouth and pray.
Bàbá mi o, ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún mi mọ́.
My Father, the door of goodness that they say it cannot be opened unto me.
Ọwọ́ agbára Olúwa.
Powerful hand of God.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ mi mọ́.
The door of goodness that they say it cannot open for my children.
Ọwọ́ agbára Olúwa, ọwọ́ àánú Olúwa, lọ sílẹ̀kùn ire náà.
Powerful hand of God. Mercy. Open it for me.
Lọ ṣí, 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 lọ ṣí.
Open it for me. Open. Open it. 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 Open it.
Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Abiyamọ kó di abiyamọ mú.
Parent hold parents.
Ọ̀dọ́ kó di ọ̀dọ́ mú.
And let youth hold on to youth.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ gbàdúrà yẹn fúnra yín.
Youth, you can pray together.
Wàá máa ní tó bá jẹ́ ọ̀dọ́ ló dira wọn mú.
So if the youth that hold each other, my pastor and myself, we are youth as well.
Ọ̀dọ́ ni èmi àti arákùnrin. Youth ni mí o.
We are both youth.
Àwọn ó máa kígbe.
We are going to shout.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún wa mọ́.
The door of blessing that said they cannot be opened unto us.
Ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run.
The powerful hand and the mercy of God.
Ó yá ṣí fún wa.
Open it for us.
Ẹ tún lajú.
Open your eyes.
Abiyamọ dẹ̀ làwa méjèèjì tó rà ti bímọ.
And we are also parents as well.
A máa gbà bí abiyamọ.
We are going to pray as the parents.
Àwa kígbe.
And we are going to shout.
Ilẹ̀kùn ire tí wọ́n sọ pé kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́.
Doors of goodness that they say it cannot open for our children again.
Ọwọ́ àánú, ọwọ́ agbára.
Powerful hand of God.
Lọ ṣí fún wa.
Open it for us.
Ẹ máa máa gbọ́ gbólóhùn wa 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 níbẹ̀.
You hear we, we.
That is a prayer of agreement.
Ìyẹn ni pé àdúrà
Ìfọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan.
ìfọwọ́sowọ́pọ̀. Yes, ìṣọ̀kan.
Ẹ ti ṣọ̀kan nínú ẹ̀mí nìyẹn.
You have agreed in spirit.
Tó bá ti lọ sọ pé mi mi mi, kò sí agreement mọ́.
And when you say me, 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 it's no longer an agreement prayer.
Wa. Are you ready?
You say we.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ilẹ̀kùn ire tán ní kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́.
Say the door of goodness that they say it cannot open to our children again.
Ọwọ́ àánú, ọwọ́ agbára Olúwa.
The hand and the mercy of God.
Lọ sílẹ̀kùn ire náà.
Open it for us.
Ó yá àdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Orúkọ Jésù. Bàbá mi o.
Bàbá mi o, ilẹ̀kùn ire tán ní kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́.
Ọwọ́ àánú Olúwa, ọwọ́ agbára Olúwa, lọ sílẹ̀kùn ire náà, lọ sílẹ̀kùn ire náà, lọ sí, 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 lọ sí.
Ọwọ́ àánú Olúwa, ọwọ́ agbára Olúwa, ó yá lọ sí ilẹ̀kùn náà, lọ sí náà, lọ sí ilẹ̀kùn rẹ̀ náà, lọ sí, lọ sí, open it, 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 open it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ Ẹ wojú mi, àdúrà tí mo gbọ́ ni mò ń pè yẹn.
Look at me, I'm calling the prayer.
Tó bá jẹ́ àdúrà kan tá a máa gbà tá a máa fi lọ nìyẹn.
It's the only prayer point we are going to pray here.
Ó ti tẹ́ mi lọ́rùn.
I'm okay.
Ẹ tún mú abiyamọ kejì.
Hold another parent.
Kí ọ̀dọ́ kó tún mú ọ̀dọ́ mi.
And let youth hold another youth.
Youth, you be praying for yourself.
Ìwọ ọ̀dọ́ wa máa gbàdúrà fúnra yín.
Doors of good news, doors of success that the enemy said it cannot be opened unto us.
Fún ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ìròyìn ayọ̀. Èyí tí ọ̀tá sọ pé kò ṣeé ṣí fún mi mọ́.
Open to us.
Tí ò ṣeé ṣí fún wa mọ́.
Us.
Tí ò ṣeé ṣí fún wa mọ́.
Open unto us.
Tí ò lè ṣeé ṣí fún wa mọ́.
Ẹ̀yin abiyamọ, ẹ máa kígbe.
You parents, you shout.
Ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́.
The door of goodness that they say it cannot open unto our children.
A gbàdúrà pẹ̀lú ìṣọ̀kan ẹ̀mí mímọ́.
We pray a prayer of agreement to the Holy Spirit.
Ọwọ́ àánú, ọwọ́ agbára Olúwa.
Powerful hand and mercy.
Lọ sílẹ̀kùn ire náà.
Open it unto us.
Ó yá, àdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn ire tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́.
Ilẹ̀kùn àánú
A gbàdúrà nínú ìṣọ̀kan ẹ̀mí mímọ́. Ọwọ́ àánú, ọwọ́ agbára, lọ sí, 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 lọ sí. Ẹ sọ̀rọ̀.
Speak out.
Mo fẹ́ràn bí ẹ ti ń gbàdúrà, yín òbí.
I love the way your prayer.
Revival Sunday láwà.
Ìsọjí la wà yìí.
Pray with the spirit of revival.
Gbàdúrà gẹ́gẹ́ bí ẹni tó wà ní ìsọjí.
Mákàbó seketeriaba. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ wá lọ bá ẹnì kẹta.
Then go to the third person.
Ẹ máa wá lé.
You are going to say There is a lot of different doors.
Oríṣiríṣi ilẹ̀kùn ló wà. Ilẹ̀kùn ire, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn owó, ilẹ̀kùn ìgbéyàwó tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ mi mọ́.
Different doors. Doors of success. Doors of money. Doors of marriage. That they say it cannot be open to my children again.
Tí wọ́n ní kò lè ṣí fún àwa náà mọ́.
That they say it cannot be open to us again.
Fún kí ni? Àwa yẹn ní báyìí group tẹ́jọ́ ń gbàdúrà yẹn.
For us. For us, That is you group that you are praying together.
Kí ọwọ́ agbára kó wà nù kò ṣe.
That the hand and the hand of mercy open unto you.
Lẹ́yìn àdúrà tá à ń gbà yìí, lórí ọmọ yẹn, ó dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀rí.
After this prayer, upon that children you will say testimony.
Ilẹ̀kùn ire tí wọn náà gbàgbọ́ pé ó lè ṣí mọ́.
The door of mercy, greatness, and
Àánú Olúwa ṣí.
The mercy of God shall open unto you.
Ẹ fi ìkanra gbàdúrà.
Pray with zeal.
Orúkọ Jésù méje lẹ máa pè.
Call the name of Jesus seven times.
Ilẹ̀kùn ire, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ọjọ́ ayọ̀, ilẹ̀kùn ìrànlọ́wọ́ owó àti ilẹ̀kùn ibi gíga tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ mi mọ́, tí wọ́n ní kò lè ṣí fún ọkọ mi mọ́, tí wọ́n ní kò lè ṣí fún èmi náà mọ́.
Say doors of goodness, doors of breakthrough, doors of days of joy, doors of help of money, doors of greater heights. And they say it cannot be open unto my children. They say they cannot be open unto husband. That they say it cannot be open unto me.
A gbàdúrà nínú ìṣọ̀kan ẹ̀mí mímọ́.
We pray in agreement.
Ọwọ́ agbára Olúwa lọ sílẹ̀kùn náà fún wa.
Powerful hand of God. Open that doors unto us.
Ó yẹ gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn ire, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìrànlọ́wọ́ owó, ilẹ̀kùn ibi gíga, ilẹ̀kùn àṣeyọrí tí wọ́n ní kò lè ṣí fún àwọn ọmọ wa mọ́, tí wọ́n ní kò lè ṣí fún wa mọ́.
Ilẹ̀kùn oríire. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ Ilẹ̀kùn ibi gíga.
A gbàdúrà nínú ìṣọ̀kan ẹ̀mí mímọ́. Ọwọ́ agbára Olúwa lọ sílẹ̀kùn náà, lọ sílẹ̀kùn náà, lọ sí, lọ sí, lọ sí, lọ sí, lọ sí. Ẹ sọ̀rọ̀, lọ sí.
Speak out. Open it.
Yàgò sàkàndà ni mo sòtòrí àbá. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ tẹ́ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Olúwa, bí mo ti gbóhùn rẹ, mo kéde rẹ̀, a dẹ̀ ti gbà á ládùúgbà sí ọ.
Lord, as I heard your voice, we have prayed it accordingly.
Ọ̀rọ̀ rẹ wípé ẹ ṣílẹ̀kùn bodè sílẹ̀ kí àwọn orílẹ̀-èdè tí ń ṣe òdodo lè gbabẹ̀ wọlé.
Your word say, open the gate of heaven, that the righteous country may enter through the door.
A ti kanlẹ̀kùn náà láàárọ̀ yìí.
We knock the door this morning.
Ilẹ̀kùn ire tí ọ̀tá sọ pé kò lè ṣí fún ọ mọ́.
The doors of goodness that the enemy said it can no longer open unto us.
Ọwọ́ agbára Olúwa ṣí fún ọ.
The hand of God shall open it unto you.
Irú àmín wo ló ṣe yìí? Ọwọ́ agbára Olúwa ṣí fún ọ.
What kind of amen is this? The powerful hand of God shall open them unto thee.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ owó, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tí wọ́n ní kò lè ṣí mọ́ nínú ìdílé rẹ.
Doors of financial help. Doors of days of joy. That they say it can no longer be open unto you in your family.
Ọwọ́ agbára Olúwa ṣí bẹ́ẹ̀.
The hand of God shall open it.
Ilẹ̀kùn ire níwájú àwọn ọmọ rẹ tí ọ̀tá ní kò lè ṣí mọ́.
Doors of goodness before your children. That the enemy said it can no longer be opened.
Ilẹ̀kùn ìgbéyàwó, ilẹ̀kùn iṣẹ́ ológo, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ọmọ bíbí,
The doors of marriage. The doors of good job. The doors of mercy. The doors of Bearing.
Ilẹ̀kùn ìrìn àjò ògo.
The doors of traveling.
Ilẹ̀kùn ilé kíkọ́.
The doors of building house.
Ilẹ̀kùn mọ́tò rírà.
The doors of buying new car.
Àti ilẹ̀kùn ọjọ́ ayọ̀.
The doors of joy.
Bí àmì rẹ̀ bá pé 14.
If your amen can be 14, the power of God shall open unto your children.
Agbára Ọlọ́run ṣí fún àwọn ọmọ rẹ̀. Àmín, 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 àmín. Fò sókè pariwo fáyàyàyàyà.
Jump up and say fire. Yeah, yeah, yeah.
Ẹ̀yin èèyàn 14 kó tó pé 14th of April.
14 people. Before 14th of April,
Gbólóhùn ẹ kú oríire.
the statement of congratulation.
Ó yá lọ gbà á.
Go and receive it.
Amen.
Amen.
Tí ọ̀rọ̀ Olúwa tàbí ọ̀rọ̀ ìmọ̀ àbọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ bá jáde,
If the word of knowledge of the word of God proceed, you shall believe in it and you shall put into the practice.
wàá gbàgbọ́, wàá fi sójú iṣẹ́, wàá dẹ̀ máa rán Ọlọ́run létí.
And you begin to remind God about it.
Ó ti rán ikọ̀ rẹ pé mo máa gba ìkíni ẹ kú oríire.
You send your minister that I shall be congratulated.
Ọlọ́run jẹ́ kí n tètè gbà á.
God, let me receive it on time.
Ẹ̀yin èèyàn 14 yẹn, ẹ wá lọ kí àwọn èèyàn 14 míì.
These 14 people, you are going to greet another 14 people.
Ẹ máa sọ fún wọn pé congratulations.
And you're going to tell them, congratulations, sir.
Àwọn náà kí ẹ congratulations, congratulations.
Congratulations, sir. Congratulations, sir. Congratulations.
Ẹ máa wá síbi ọjọ́ ayọ̀ mi.
Congratulations. Congratulations, ma.
Congratulations.
Congratulations.
Ẹ̀yin màámi, congratulations. Congratulations, mommy.
Congratulations.
Congratulations, mommy.
Congratulations.
Congratulations, daddy.
Congratulations.
Congratulations, auntie.
Congratulations.
Grandma, congratulations.
Congratulations. Congratulations.
Congratulations.
Congratulations.
Ẹ máa wá síbi ọjọ́ ayọ̀ mi.
Congratulations.
Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn.
Greet them, greet them, greet them.
Ẹ kí wọn. Interpreter, congratulations.
Congratulations, sir.
Ẹlòmíì kan dúró sójú kan.
Some people are just stagnant. Congratulations.
Ẹ lọ kí wọn, congratulations. Congratulations.
Congratulations, ma.
Congratulations.
Congratulations.
My wife, congratulations.
Congratulations. Congratulations. Congratulations. Congratulations, ma. Congratulations, ma.
Evangelist, congratulations.
Congrats.
That shall be your portion this year in the name of Jesus.
Eléyìí yóò jẹ́ ìpín rẹ nínú ọdún yìí lórúkọ Jésù.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Mo ń fẹ́ ṣiṣẹ́ lórí àkórí tí mo pè ní
I want to work on the title I tagged, Power to Overcome.
agbára láti borí. Ẹ bá mi lọ sínú Epistẹ́lì ti Jòhánù
Go to the Epistles of John,
orí 5 ẹsẹ̀ ìkíní rẹ̀. Epistẹ́lì Jòhánù kínní
the first Epistles of John,
orí 5 ẹsẹ̀ ìkẹrin yẹn yàtọ̀ sí ìrere ti Jòhánù.
chapter number 5, verse 4. That is different from the gospel according to John.
Ilé Epistẹ́lì kínní ti Jòhánù orí 5 ẹsẹ̀ ìkẹrin.
This is Epistle of John, chapter number 5, chapter verse 4.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ?
Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run,
Nítorí olúkúlùkù ẹni tá a bí nípa ti Ọlọ́run, ó
ó ṣẹ́gun ayé.
For
ṣẹ́gun ayé.
Èyí sì ni ìṣẹ́gun tó ṣẹ́gun ayé,
whosoever is born of God overcome the world.
Èyí ni ìṣẹ́gun tó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa.
àní ìgbàgbọ́ wa.
For whosoever is born of God overcome the world. And this is the victory that overcome the world, even our faith. See it on the screen now.
Ẹ jẹ́ ká jọ kà 1 2 go. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé.
For whosoever is born of God overcome the world.
Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa.
And this is the victory that overcome the world, even our faith.
Agbára láti borí.
Power to overcome.
Tá a bá ń sọ nípa agbára láti borí, à ń sọ nípa agbára láti ṣẹ́gun.
If you are talking about the power to overcome, we are talking about the victory power.
Nínú ayé tá a wà yìí, ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 rẹ̀ wípé lákòótán ará mi, ó ní ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
In this world we are, the book of Ephesians chapter number 6, the verse 10 says, in conclusion, finally, my brethren, be strong in the Lord, in the Lord, and the power of his might.
Àkọ́sórí watchword wa fún ọdún yìí nìyẹn.
Àkọmọ̀nà wa nìyẹn.
Àkọ́mọ̀nà wa nìyẹn.
That's our watchword for this year.
Ó yẹ ẹ kà á, Ephesians 6 verse 10, ó yá o.
Let's read it. Finally, my brethren, be strong in the Lord and the power of his might.
Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Ipa rẹ̀.
Láìsí agbára Ọlọ́run èèyàn ò lè borí.
Without power of God, you cannot overcome.
Èèyàn ò lè borí.
You cannot.
Inú ayé tá a dẹ̀ wà yìí, ojoojúmọ́ ni ogun ń pọ̀ sí i.
In this world we are, battle is a daily affair.
Kílẹ̀ tó mọ́ obìnrin kan pè mí láti ìlú ọba.
Before the day break, one woman coming from abroad.
Ó ní pásítọ̀ ẹ bá wa gbàdúrà.
He said, Pastor, pray with us.
Ṣé kán máa gbé bọ̀ ní káàmpù ni?
Should they bring him to camp or who is the person?
Pé ta lẹni náà? Wọ́n ní ọmọ àbúrò àwọn kan.
I said, he is a younger brother and he's in Nigeria yet.
Nàìjíríà náà ló wà. Wọ́n kọ́ diagnose pé ó ní cancer.
They've diagnosed him that he has cancer.
Báyìí ṣe ló ń gbó bí ajá.
And now he is backing.
Àìsàn ṣe máa tún yí sí gbígbó ajá?
How will a sickness turn to barking Hear the word of God from my mouth.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi o. Ṣé ní gbogbo àwọn àìsàn tó ń sọ yẹn, gbogbo ẹ̀kọ́ ní àìsàn láti ọ̀dọ̀ Ọlọ́run.
See, all those sickness they make mention of is not from God.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ ọfà.
Multitude of it, they happen to be as a result of arrow.
Bóyá láwọn medical persons níbi ìbàtàn lè sọ fún mi pé tí wọ́n bá ní cancer, wọ́n máa gbó bí ajá.
Maybe there's a medical person that can prove it, that you have cancer.
O nílò agbára láti borí.
You need power to overcome.
Tá a bá ń sọ láti borí, à ń sọ nípa láti ṣẹ́gun.
If you are talking about overcoming, we are talking about victory.
Agbára láti borí ni láti ṣẹ́gun ọ̀tá.
Power to overcome is the power of victory.
Ó ní agbára láti tẹrí ọ̀tá ba ní àkókò ogun.
It's the power to subdue enemy in the time of battle.
Torí o fẹ́ o kọ̀, àkókò ogun máa dé.
Whether you like it or not, there will be a time for battle.
Tẹ́ bá wo ìwé Oníwàásù orí 3 láti ẹsẹ̀ 1 tó fi dé ẹsẹ̀ 4, ó sọ nípa àwọn àkókò tá a máa là kọjá gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
If you consider the book of Revelation chapter number 3, verse 1 to verse 4. It talks about different segments or phases we are going to pass through as a man.
Áńgẹ́lì gan ló ń la àkókò ogun kọjá.
Even the angel passed through battle.
Báwo ni mo ṣe mọ̀?
Olúkúlùkù ohun gbogbo ni àkókò wà fún.
Mo ń bọ̀, evangelist. Bíbélì sọ nínú Bíbélì níbi kan pé ogun sì wà ní ọ̀run.
The Bible said that there's a battle in heaven.
Ẹ bá mi ṣe kẹ́ bá mi kà. Abẹ́ ẹ̀ tí ka Bíbélì yín débẹ̀.
Have you not read your Bible to that point?
Tí àwa tá a wà nínú ayé bá ń la ogun kọjá,
If we at war, here we pass through battle,
Bíbélì náà sọ pé ogun wà ní ọ̀run.
the Bible said there is
Ogun sì ń bẹ ní ọ̀run.
Ibo lẹ ti kà á?
in heaven.
Ìfihàn orí 12 láti ẹsẹ̀ 7.
Ó yá, ẹ bá mi ẹ bá mi display ẹ̀.
Please display it.
Revelation chapter 12 verse 7.
12 verse 7.
Media, can you display it? I want everybody to read it.
Mo fẹ́ kí gbogbo wa rí kàkà. Media.
Revelation 12 verse 7.
Ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 7 rẹ̀.
Media, can we have it? Thank you. Ó yẹ jẹ́ ká kà á o. Ogun sì ń bẹ lé ọ̀run.
Ogun sì ń bẹ. There was war in heaven.
Míkáélì àti àwọn áńgẹ́lì rẹ̀ bá dragoni náà jagun.
Michael and his angel fought against the dragon. And the dragon fought and his angel.
Dragoni sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀. Tí áńgẹ́lì bá wá ń jagun, mélòó mélòó ìwọ ẹlẹ́ran ara?
If angel war, how much more we human?
Ó ní a lé dragoni náà sínú ayé.
So that dragon was sent into the world.
Ó ní ègbé ni fún ayé.
He said, "Woe unto the earth."
Ẹ bá mi ka ìwé Oníwàásù orí 3 yẹn.
That's Ecclesiastes chapter number 3.
Àwọn oríṣiríṣi àkókò tá a máa là kọjá gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Three kind of phases you are going to pass through as a man.
A ti kà á sílẹ̀ fún wa níbẹ̀ yẹn.
That has been written for us there.
Olúkúlùkù ohun ni àkókò wà fún.
Ecclesiastes chapter 3 from verse 1.
Ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1.
Olúkúlùkù ohun lé àkókò wà fún
Àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run.
àti ìgbà fún iṣẹ́ gbogbo. There is what we call time and season.
Àkókò àti ìgbà ń bẹ.
Yes.
Ìgbà bíbí ni.
Number one nìyẹn o.
That's number one.
Ìgbà kan wà tá a máa bí èèyàn.
There's a time a man be born.
Àti ìgbà kíkú.
Gbogbo èèyàn tó wà lórí ilẹ̀ ayé yìí, ìgbà kan wà tá a bí wọn.
Every man on earth, there will be a time to be born.
Ó tún sọ nípa ìgbà kíkú.
And he talks about the time of death.
Ìgbà kan ń bọ̀ tẹ́ni tá a bí máa kú.
That is, so there's a time for one to die.
Àdúrà mi ni pé ò ní kú ní rèwerèwe.
Àmín Jésù.
That you will not die young.
Ẹ̀yin tẹ́ wà ń gálárì ẹ̀ ṣàmì, mo lẹ́ ò ní kú ní rèwerèwe.
You will not die young.
Kí ni ìgbà kẹta?
What's the third one?
Ìgbà gbígbìn.
Ìgbà gbígbìn.
A time to plant.
Tó bá yẹ kó o gbin àdúrà, tó o gbin àdúrà.
When you're supposed to plant or sow prayer.
Nígbà táwọn èèyàn bá ń ká èso rẹ̀, ò lè rí nǹkan ká.
And when some people are plucking the fruit, you won't have nothing to get.
Àkókò kan wà tó ń láti gbin ààwẹ̀.
There will be time to sow fasting.
Nígbà táwọn èèyàn bá ń kórè èrè ààwẹ̀ wọn, ò ní rí nǹkan kan ká.
When people are harvesting fasting, you won't get anything to take.
Ó sọ nípa àkókò gbígbìn.
And he talked about the time to plant.
Gbogbo àwọn oore tó ń ṣe yẹn, ó ń gbìn ni o.
So all those things you are doing, goodness, you are planting.
Kì í ṣe oore lásán.
It's not just for mere sake.
Ó máa ká padà.
You will get it back.
Gbogbo ìgbà tó dénú ìjọ Ọlọ́run tó wò bóyá kí n ṣe nǹkan yìí sí church, tó mówó lápò rẹ tó ṣe é,
All those things that you come to the church and you do something for God. You take money out of your pocket and you do it.
àkókò gbígbìn ni.
That's the time to sow.
Ó máa ká padà.
You get it back.
Tó wo àwọn ẹgbẹ́ akọrin pé ó yẹ kí n change uniform àwọn akọrin.
You look at the choir. I'm supposed to change their uniform.
Mo ń sọ àwọn nǹkan táwọn èèyàn ti ṣe ní o.
And I'm talking about those things that people have done.
Pé mo change aṣọ yín.
I changed the robes of the choir.
Ó gbìn ni.
You are sow.
Gbogbo àkókò tó bá ti nawọ́ sí aláìní.
So those times you stretch forth your hands to the needy.
Gbogbo àkókò tó bá ti ṣiṣẹ́ ìrànlọ́wọ́ kan tàbí oore kan fún ẹ̀mí.
Those times you've done the work of help for one, that's the time you are sowing.
Àkókò gbígbìn ni. Gbogbo àkókò tó bá mú ọrẹ wá church kan, tó san ìdá mẹ́wàá, àkókò gbígbìn ni.
The time you are even bringing your offering to the church and you pay your tithe, you are sowing.
Ẹni tó dẹ̀ yẹ kó san ìdá mẹ́wàá 100,000 tó fi 10,000 lẹ̀, àkókò gbígbìn náà ni.
And you are supposed to pay 100,000 and you pay 10, you have also sow something.
Ó máa kà.
You reap it.
Àkókò tó bá tún ti ṣe ìkà náà sí ọmọ ọlọ́mọ,
And the time you have been so wicked to your fellow human being, you also reap it as well.
ó máa kà. Torí wọn náà bímọ.
Because you have your children.
Ọmọ tó rí tó ní eléyìí ò ní dìde.
And you say your children, the one that you said they won't rise.
Ó kú báwọn ọmọ tiẹ̀ náà ṣe máa dìde.
And it remains Left for your children to rise as well.
Ọmọ tán fi tiẹ̀ pé ẹ máa bá wa tọ́jú ọmọdé yìí.
The one that a child that have put in care of you, and you are taking the person as a slave.
Tó wá ń lò bí ẹrú. Ìwọ náà bímọ.
You also have your children.
Ò ń gbin nǹkan lẹ̀ ni.
You are sowing something for your children.
Àbíyàwó ọmọ ẹ tó ń fòrò ẹ̀mí ẹ̀ pé ò ní jẹ́ kó gbádùn ọkọ ẹ̀.
Or your ill or your wife, that the wife of your child that you have been so wicked unto.
Ìwọ náà bímọ obìnrin.
You are sowing something as well.
Á gba èrè ẹ.
You take it as well.
Gbogbo wa là ń gbìn nǹkan kan.
We all are sowing something.
Àdúrà tèmi ni pé ohun rere tó o gbìn, wàá ká èso rẹ̀ lọ́pọ̀lọpọ̀.
My prayer is this: the goodness that you have sown, you shall reap it bountifully.
Wọn ò ní ṣàmì eléyìí o.
They won't say amen.
Jésù.
No, ẹ ti ṣe àmì yẹn, mo wá ohun rere ni mo sọ.
I'm saying good things.
Mo ní tí mo fẹ́ sọ yẹn ẹ̀ ní ṣàmì o.
I said the one thing I want to say, you won't say amen now.
Ohun búburú tó o gbìn, ohun ìkà náà tó o gbìn,
Okay, the evil that you have sown, the wickedness that you have sown,
wàá késo rẹ̀.
you will reap it bountifully.
Mo mọ̀ pé kò séèyàn ìkà ń bì báyìí.
I will say, I know that you are not wicked soul, and you have not sown wickedness.
Ẹ̀ẹ́dẹ̀ gbìn ìkà. So mo tún àdúrà yẹn gbà.
So I repeat that prayer.
Ohun rere tó o ti gbìn, ó máa ká lọ́pọ̀lọpọ̀.
The goodness that you have sown, you shall reap it bountifully.
Ìgbà kan nìyẹn o, ìgbà gbígbìn, yes.
There's a time to sow.
Àti ìgbà kíká ohun tí a gbìn.
Òun nìyẹn o, ìgbà kíká ohun tí a gbìn.
And there's a time to pluck what you have sown.
Yes.
Ìgbà pípa
Ìgbà pípa
àti ìgbà ìmúláradá.
The time to kill.
àti ìgbà ìmúláradá.
And the time to heal.
Ìgbà wíwó lulẹ̀
Ìgbà wíwó lulẹ̀
The time to break down.
àti ìgbà kíkọ́.
àti ìgbà kíkọ́.
And the time to build up.
Ìgbà sísọkún
Ìgbà sísọkún.
Time to weep.
àti ìgbà rírẹ́rìn-ín.
Ẹnìkan dẹ̀ ń gbọ́ mi.
Somebody is hearing me.
Kílẹ̀ tó ṣú lánàá o ti sọkún.
We wept last night.
Lóṣù yìí o ti sọkún kíkorò.
Wept this month.
Àkókò ẹ̀rín rẹ̀ dé.
It's a time for you to laugh.
Àmín Jésù.
Àkókò ẹ̀rín rẹ̀ dé.
It is a time for you to laugh.
Mo kéde, mo pàṣẹ.
I announce it.
Ogun tó gba omijé kíkorò lójú rẹ.
The battle that makes you to shed bitter tears.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the God liveth and his spirit lives.
Níwájú ẹni tí èmi dúró.
Before whom I'm standing, before this month ends, it shall make you to laugh.
Kí oṣù yìí ó tó parí, ó máa gba ẹ̀rín lẹ́nu rẹ̀. Fò sókè pariwo fáyàyàyàyàyà.
Jump up and say fire. Yeah, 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 yeah.
Sọ fún ẹnìkan pé ǹjẹ́ ẹ ti gbọ́, ìgbà mi ń bẹ lọ́wọ́ Olúwa.
Tell somebody, have you heard that my time is with the Lord?
Ẹ ka díẹ̀ sí ká lọ gbàdúrà.
Read month.
Ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó.
Ìgbà ṣíṣọ̀fọ̀. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ níbẹ̀ yẹn.
Let me say small.
Ìgbà míì àwọn tá a fẹ́ràn wọn á kọjá lọ.
There's sometimes that those people that we love, they will just pass away.
Ó máa dùn wá.
It will be so painful.
Ó máa dùn wá.
It will be so painful.
Ìgbà ni.
There is a time.
Ìgbà yẹn rẹ̀ ti kọjá lọ́nú ayé rẹ̀.
Àmín Jésù.
And that time has passed over now.
Mo ní ìgbà ṣíṣọ̀fọ̀ ti kọjá lọ́nú ayé rẹ̀.
It has passed over you.
Èèyàn tó kú ní 81,
The one that died, the person that died at the age of 81, people will see it as a time to mourn.
àwọn kan máa rí gẹ́gẹ́ bí ikú ọ̀fọ̀. Torí pé wọn ò fẹ́ kí ẹni rere ó lọ.
Because they don't want that person to die.
Ẹlòmíì á wò pé ah, aláàánú òun ló kọjá lọ yẹn.
Some people say, oh, my benefactor has left.
Ìyàwó mi á wò pé ah, mi ò dẹ̀ fẹ́ kọ́kọ́ mi lọ.
The husband will say, oh, the wife said, I don't want my husband to die.
Ọmọ mi á ní ah, mi ò dẹ̀ fẹ́ kí dáàdi lọ.
The child will say, I don't want my father to die.
A rí bí àkókò ọ̀fọ̀.
I will see it as a time to mourn.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe kó má ṣẹ.
But the word of God cannot come to but come to pass.
Ó ní èèyàn méjì a máa rìn lọ.
Two shall be going together.
A ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀.
One shall be taken, and the other shall be left.
Ẹ ka díẹ̀ sí.
Read this more.
Ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ.
Ìgbà kíkó òkúta dànù. Ìgbà kíkó òkúta jọ.
The time to cast away stone.
Ìgbà fífọwọ́ kóni mọ́ra
Ẹ̀hẹ́n. Yes.
àti ìgbà fífà sẹ́yìn.
Yes.
Tó bá rí ẹnìkan tó fẹ́ràn ẹ tẹ́lẹ̀, tó wá fà sẹ́yìn, ẹ rántí pé ìgbà ni ó máa kọjá lọ.
If you see someone that loves you so much, and he refrain, just remember it's time. It shall pass away.
Ó fọwọ́ kó ẹ mọ́ra tẹ́lẹ̀.
He embraced you before.
Ó nífẹ̀ẹ́ rẹ tẹ́lẹ̀.
He loves you before.
Lójijì ló wá tàdí mẹ́yìn.
Suddenly, he just refrained.
Ìgbà ni.
It's just a time.
Ọlọ́run tún máa tún gbé àwọn olóore míì dìde.
God will bring up some benefactors.
Yes.
Ìgbà wíwárí àti ìgbà sísọnù.
Ìgbà wíwárí. Ìgbà sísọnù.
Ìgbà pípamọ́
Ẹ̀hẹ́n.
Yes.
àti ìgbà ṣíṣátì.
Ẹ máa lọ ibi tí mo ń lọ kọ́ yẹn, ẹ máa kà síwájú.
Time to keep and that's not I'm going.
Ìgbà fífàya
Continue.
Aha.
àti ìgbà rírán.
Time to mend.
Yes.
To sow.
Ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn.
Ẹ̀hẹ́n. Yes.
Ìgbà fífẹ́
Ẹ.
Time to love.
àti ìgbà kíkórira.
Ibi tí mo ń lọ gan rẹ̀ wá gbé sókè.
Ìgbà ogun àti
Ìgbà ogun
Time of war
ìgbà àlàáfíà.
àti ìgbà àlàáfíà.
and time of peace.
Èrè kí
Ẹnìkan pariwo pé ìgbà ogun ó dópin láyé mi.
Somebody shout, time of war ends in my life.
Ó ti tó sà.
It's okay.
Bíbélì jẹ́ ká mọ̀ pé ìgbà ogun wà.
Bible makes us understand that there's a time of war and there's a time of peace.
Ìgbà àlàáfíà dẹ̀ wà. Ní ìgbà ogun yẹn, ó wá nílò Agbára tí ń borí.
In the time of battle, You need power to overcome.
Àwọn kan ò ní agbára yẹn, wọ́n dẹ̀ kọjá lọ.
Some people does not possess that power and they pass away.
Àwọn kan ò ní agbára yẹn, wọ́n kú sínú ogun yẹn.
Some people did not possess that power and they die in the battle.
Àwọn kan ò béèrè fún agbára yẹn, ọ̀tá dẹ̀ dá ẹ̀mí wọn légbodò.
Some people did not ask for that power, but they
Èmi ò mọrú àkókò tó ń là kọjá.
I don't know the time you are passing through.
Mi ò mọrú ìgbà tó wà lọ́wọ́lọ́wọ́ yìí.
I don't know the kind of period you are.
Agbára tó ń borí.
The power that
Ó máa mú ọ borí ogun náà.
can make you to overcome the battle.
Dáfídì la àkókò kan kọjá nínú ìwé First Samuel chapter 30.
David passed through a certain period in the book of First Samuel chapter number 30.
Dáfídì ti lọ sójú ogun fún ọjọ́ 3.
He has gone into the battle for 3 days.
Ló bá padà dé.
He came back from the battle.
Ó rí i pé wọ́n ti kó ìyàwó rẹ̀ lẹ́rú.
And he realized that his wife has been taken captured.
Wọ́n ti kó àwọn ọmọ rẹ̀ lẹ́rú.
They have captured the children.
Bíbélì tiẹ̀ sọ, ó ní wọn ò tiẹ̀ pa wọ́n.
The Bible even makes sure that they didn't kill them.
Àwọn ogun kan wà kì í pààyàn, ṣùgbọ́n kì í jẹ́ kéèyàn jẹ́ èèyàn.
There's some battle that doesn't kill, but it won't allow you to gain.
Ẹ díjú yẹn kígbe.
Close your eyes and shout.
Ogun tí ò pa mí,
The battle that did not kill me,
ṣùgbọ́n tí ò jẹ́ kí n ní àṣeyọrí.
but that doesn't want me to have
Fàyè mi sílẹ̀. Ó yá, àdúrà. Ẹ sọ̀rọ̀, gbogbo èèyàn.
Speak out.
Ogun tí ò pa mí, ṣùgbọ́n tí ò jẹ́ kí n ṣe àṣeyọrí.
The battle that did not kill me, but did not allow me to be Live my life.
Fàyè mi sílẹ̀. Fàyè mi sílẹ̀.
Live my life.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jókòó.
Sit down.
Àkókò mi ti lọ gan.
My time has
Ṣùgbọ́n mo fẹ́ ká lọ sínú ìwé First Samuel 30 yẹn.
But I want us to go into the book of 1 Samuel chapter number 30.
Yes. Ta ló ń kà?
Ó sì ṣe nígbà tí Dáfídì àtàwọn ọmọ ọmọkùnrin rẹ̀ bọ́ sí Síkílágì
Ẹ. Nígbà tán padà sí Síklágì ìlú Dáfídì
They get back to Ziklag.
ní ìjọ́ kẹta,
níjọ́ kẹta.
Third day.
àwọn ará Amálẹ́kì sì ti kọlu ìhà àríwá àti Síkílágì, wọ́n sì ti kún.
Bẹ́ẹ̀ni. Ẹ. Yes.
Wọ́n sì kó àwọn obìnrin tí ń bẹ nínú rẹ̀ ní ìgbèkùn, wọn kò sì pa ẹnìkan.
Ẹ. Bíbélì sọ pé wọn ò pa wọ́n.
They did not kill them.
Wọ́n mú wọn kúrò nínú òmìnira.
They keep them as captives and they put them into problems.
Wọ́n wá fi wọ́n sínú ìnira. Wọ́n mú wọn kúrò nínú àlàáfíà.
Take them out of peace and they put them in the bondage.
Wọ́n wá jù wọ́n sínú ìdè. Ogun tí ò pa ọ́, ṣùgbọ́n tí ò jẹ́ kó o ní àlàáfíà.
The battle that did not kill you, but did not allow you to have peace.
Ogun tí ò pa ọ́, ṣùgbọ́n tí ò jẹ́ kó o ní àṣeyọrí.
The battle that did not kill you, did not have you to have
Pẹ̀lú àmì rẹ̀ mẹ́ta, ó yá, kó fàyè rẹ̀ sílẹ̀.
Live your life.
Àmín, àmín. Pariwo fàyà yà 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 yà. Ẹ jókòó, ẹ ka díẹ̀ sí.
Sit down and read more.
Ọmọdé tàbí àgbà, ṣùgbọ́n wọn kò kó wọn lọ.
Ẹ. Ẹ.
Wọ́n sì bá ọ̀nà tí wọ́n lọ.
Mi ò gbọ́.
I didn't hear you.
Ọmọdé
Ẹsẹ̀ wo lẹ́ ń kà yẹn?
Which Verse 2.
Ẹsẹ̀ kejì.
Ẹsẹ̀ kejì, yes.
Ọmọdé tàbí àgbà, ṣùgbọ́n wọ́n kó wọn lọ.
Great or small.
Ẹ̀dẹ̀ ni wọn kò kó wọn lọ lẹ́ẹ̀kan.
I say you didn't take them away.
Ah, mo ti ń ka bẹ̀yẹn tipẹ́. Ó yẹ máa kà lọ.
Ṣùgbọ́n wọ́n kó wọn lọ.
Continue, please.
Wọ́n sì bá ọ̀nà tí wọ́n lọ.
Ẹ̀hẹ́n, ẹ ṣé. Ẹ̀.
Dáfídì àti àwọn ọmọkùnrin sì wọ ìlú.
Dáfídì wá dé lẹ́yìn tí wọ́n ti kó aya, ọmọ àti gbogbo àwọn aráàlú lọ, àtọmọdé àtàgbà.
And David came back after the people had been taken captive.
Bó ṣe dé ìlú yẹn, kí ló ṣẹlẹ̀?
When he entered the city, what happened?
Sì wò ó,
Sì wò ó.
Behold,
àti kún.
Kì í ṣe pé wọ́n tiẹ̀ tún wá kó wọn lọ nìkan, wọ́n tún dáná sun ìlú yẹn.
It's not ordinary taking them away. They set the city ablaze.
Yes.
Àti obìnrin wọn, àti ọmọkùnrin wọn, àti ọmọbìnrin wọn lé a kó ní ìgbèkùn lọ.
Àti obìnrin wọn, àti ọmọkùnrin wọn. A kó wọn ní ìgbèkùn.
Taking the captive.
Dáfídì àtàwọn ènìyàn tó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè.
Ẹ. Ẹ.
Wọ́n sì sọkún títí agbára kò sì sí fún wọn mọ́ láti
Wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọkún. Gbogbo àwọn tó tẹ̀lé Dáfídì lọ.
Everyone that followed David begin to cry. They begin to cry.
Wọ́n ti mú mọ́mì mi lọ.
That they have taken my mother.
Má dẹ̀ má tẹ̀lé ẹ lọ, Dáfídì o.
I will not follow David.
Ìwọ ló ní kí n ká lọ o.
You asked me to follow you.
Ẹlòmíì ní àwọn ti mú ọmọ mi lọ.
Oh, they have taken my child away.
Dáfídì, ìwọ ló fà á o.
David, you caused it.
Bíbélì sọ pé àwọn kan tiẹ̀ mú òkú wọn fẹ́ sọ lókúta.
The Bible said some people even take stone to stone David in the time of war.
Nígbà ogun, oríṣiríṣi ìwà máa wá jáde lọ́wọ́ àwọn ènìyàn.
A lot of statements come proceed from people.
Ohun tó rò páwọn èèyàn lè ṣe sí ọ, wọ́n á bá bẹ̀rẹ̀ sí í ṣe é.
What you don't think people can do unto you, they now begin to ask that unto thee.
Ẹjọ́ wọn kọ́ o.
It's not their case.
Ẹlẹ́ran ara ni wọ́n.
It's their man.
Tí ó bá tún di àkókò àlàáfíà,
So when it comes to the time of peace,
wọ́n á wá ju ìwà yẹn sílẹ̀.
they now drop that character.
Wọ́n á tún wá padà wá.
They now come back to you.
Ẹ má bínú sí mi ńgbà yẹn.
Don't be annoyed to me.
Òye mi òye mi.
I don't understand it then.
Dáríjì wọn.
Forgive them.
Àkókò àlàáfíà rẹ̀ ń bọ̀.
That's the time of peace.
Ẹ ṣàmì.
The time of your peace will come.
Gbogbo àwọn tó ti rí àkókò ogun rẹ, wọ́n máa rí àkókò àlàáfíà rẹ.
Those people that have seen the time shall see the time of your peace.
Ṣàmì dáadáa.
Say amen.
Ṣàmì dáadáa.
Say amen.
Ẹ kà díẹ̀ sí.
Read more.
A sì kó àwọn aya Dáfídì méjèèjì ní ìgbèkùn lọ.
Ẹ wá wo ibi tó ti dùn Dáfídì jù nìyẹn o.
See where David was so annoyed.
Mọ̀ pé Dáfídì fẹ́ràn obìnrin.
Because David loved women.
Ó wá tún wo Wọ́n ti kó àwọn ilé lọ, wọ́n ti bó ṣe sílẹ̀kùn ilé.
As he opened the doors, Abigail.
Abigail. Kí lórúkọ ìyàwó ẹ̀ kejì?
Jesreeli àti Abigail aya
Abigail.
Abigail.
Kò gbóhùn.
He didn't hear anything.
Ainoamu.
Ó tún pé kejì, kò gbóhùn.
He called the second Said there's problem.
Ah, ó ní wàhálà dé. Gba gbogbo nǹkan ló ẹ lè kó lọ. Aya mi.
You can take it.
Ah, ló bá múra ìjà.
I'm not joking with my wife. He now prepared to fight.
Gbogbo nǹkan lèmi náà lè fi báyọ̀ ṣeré.
Say, I can joke with others.
Mo lè fi hàn báyàwó mi ṣeré o.
I don't joke with my wife.
Hallelujah.
Pastor doesn't joke with his wife.
Ẹ kí ló sọ? Ó yẹ ká díẹ̀ sí i.
Ainomu ará Jesreeli.
Bẹ́ẹ̀ ni.
Àti Abigail.
Ẹ lọ sí ẹsẹ̀ kẹfà.
Go to verse 6.
Dáfídì sì bànújẹ́ gidigidi.
Ṣé ẹ rí i pé kò banújẹ́ látẹ̀ẹ̀kan?
See, he was not sorrowful since.
Ṣùgbọ́n gbà tí wọ́n tó rí i pé kò síyàwó méjèèjì lé mọ́, Bíbélì wípé Dáfídì sì banújẹ́ gidigidi.
But when he realized that the wife The Bible says that he was so bitter.
Ọ̀tá ò ní gba aya lọ́wọ́ rẹ, ọkùnrin.
Enemy shall not take away your wife.
Obìnrin, ọ̀tá ò ní gba ọkọ lọ́wọ́ rẹ.
Enemy shall not take away your husband.
Ẹ̀yin màmá wa, wọn ò ní já ọmọ gbà lọ́wọ́ yín.
They will not take away your children.
Yes.
Nítorí pé àwọn ènìyàn náà sì sọ̀rọ̀ láti sọ lé òkúta pa.
Wọ́n fẹ́ sọ ọ́ lókùúta pa.
But the people are so agreed.
Verse 8.
Verse 8.
Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé.
Ó dá ẹ máa ka verse 6 yẹn lọ. Kankan tí Dáfídì ṣe, mo fẹ́ káwa náà ṣe.
Read six. There's something that David did here.
Dáfídì sì banújẹ́ gidigidi.
Yes.
Nítorí pé àwọn ènìyàn náà sì ń sọ̀rọ̀ lé Nítorí tí inú gbogbo àwọn ènìyàn náà sì bàjẹ́.
Láti sọ ọ́ lókùúta. Yes. Bẹ́ẹ̀ni.
Olúkúlùkù ọkùnrin. Nítorí ọmọ rẹ̀ ọkùnrin. Àti nítorí ọmọ rẹ̀ obìnrin.
Dáfídì, yes.
Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ ní ọkàn
Dáfídì mú ara rẹ̀ ní ọkàn lé nínú Olúwa Ọlọ́run rẹ̀.
David encouraged himself in the Lord is God.
Dáfídì sì mú ara rẹ̀ ní ọkàn lé nínú Olúwa Ọlọ́run rẹ̀.
David encouraged himself in the Lord is God.
Gbogbo èèyàn dìde dúró.
Let everybody rise up on his feet.
Ìwọ náà mú ara rẹ ní ọkàn lé.
Encourage yourself now.
Ẹ ka verse 8 yẹn ká lọ béèrè fún agbára tó ń borí.
Read verse 8 so that we can ask for the power to overcome.
Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé.
Òun náà wá ṣe bí ọkùnrin.
He now do as a man.
Ó ní, Olúwa.
Say, Lord,
Yes.
Kí èmi kí ó lépa ogun yìí bí?
Ṣé kí n lépa ogun yìí bí?
Èmi lè bá wọn.
should I pursue?
Ṣé mo lè bá wọn?
Ó sì dá lóhùn pé.
Olúwa dá lóhùn pé
And the Lord answered him.
Lépa.
lépa.
Pursue.
Nítorí pé ní bíbá ìwọ ò bá wọn.
Ní bíbá ìwọ ò bá wọn.
Thou shalt overtake them,
Ní gbígbà ìwọ ò sì rí wọn gbà.
Ní gbígbà ìwọ ò rí wọn gbà.
and ye shall recover all.
Agbára tí ń borí.
The power to overcome.
Láti gba agbára yẹn, o nílò láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
To receive the power, you need to confess your sin.
Láti gba agbára yẹn, o nílò láti di àtúnbí.
To receive the power, you need to be born again.
O gbọ́dọ̀ jẹni tí kì í fi ẹ̀ṣẹ̀ ṣeré.
You don't need to toil with sin.
O gbọ́dọ̀ mọ bí a ti ń gbàdúrà àti àwẹ̀.
You must know how to pray and fast.
O dẹ̀ gbọ́dọ̀ béèrè fún.
You must ask for it.
A fẹ́ lọ béèrè fún agbára tó ń borí.
You want to ask for the power.
Ẹ tẹ orí ọkàn yín ba.
Bow down your head and begin to talk to God.
Ẹ máa bá Olúwa sọ̀rọ̀. Ọlọ́run, dáríjì mi.
God, forgive me.
Àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí agbára yìí gbà.
The sin that won't allow me to receive the power.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, cleanse away the sin.
Olúwa, dáríjì mi.
Forgive my sin, Lord.
Ọlọ́run, ẹ ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí n lè rí agbára tí ń borí gbà.
That I may receive power to overcome.
Agbára tí ń ṣẹ́gun.
The power to overcome.
Agbára tí ń tẹ orí ogun ọ̀tá ba.
The power that bow the head of the enemy.
Ẹ ṣàánú mi kí n lè rí agbára náà gbà.
Have mercy upon me and give me the power.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Méje ni àdúrà tá a fẹ́ gbà.
We want to pray seven prayer points.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Put up your two hands.
Lẹ́yìn àdúrà ọpẹ́ yìí, a ó dẹ̀ lọ gbàdúrà méje yẹn.
After this thanksgiving prayer, we want to pray seven
Sọ pé, bàbá mi o.
Say, my Father.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you
Torí pé lónìí yìí gan-an, agbára tí ń borí, agbára tí ń ṣẹ́gun, ó máa gbé agbára náà wọ̀ mí.
because today, the power to overcome, the power to have victory, you shall give me the power.
Ó yá, àdúrà. Ẹ sọ̀rọ̀, gbogbo èèyàn. Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you because today, power to overcome, power for victory.
Torí pé lónìí yìí gan, agbára tó ń borí, agbára tó ń ṣẹ́gun, ó máa gbé agbára náà wọ̀ mí.
You shall endow me with the power.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank God.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thanks to God.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ó ṣé o.
Lord, I thank you.
Tóró máa kún mi fún agbára.
Endow me with power.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí o bá ti rẹ̀ ọkọrin.
If you are not tired, sing this song.
Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Jésù ju tèṣù lọ, agbára jagbára lọ.
Agbára jagbára lọ.
Ó dẹ̀ pàtẹ́wọ́.
Agbára jagbára lọ. Agbára Jésù ju tèṣù lọ. Agbára jagbára lọ.
Agbára jagbára lọ, agbára jagbára lọ, agbára Jésù ju tèṣù lọ, agbára jagbára lọ.
Agbára jagbára lọ. Agbára jagbára lọ. Agbára Jésù ju tèṣù lọ. Agbára jagbára lọ.
Jorúkọ lọ, orúkọ jorúkọ lọ, orúkọ Jésù ju Jésù lọ, orúkọ jorúkọ lọ. Ẹ máa jẹ́wọ́, ẹ máa sọ.
Orúkọ jẹ́ orúkọ lọ, orúkọ Jésù ju tèṣù lọ, orúkọ jẹ́ orúkọ lọ.
Ah, agbára jà agbára lọ, agbára jà agbára lọ, agbára Jésù ju Jésù lọ, agbára jà agbára lọ.
Agbára jẹ́ agbára lọ, Agbára jẹ́ agbára lọ, agbára Jésù ju tèṣù lọ, agbára jẹ́ agbára lọ.
Agbára Olúwa. Bóyá agbára Jésù ju Jésù lọ, agbára jà agbára lọ.
Agbára Jésù ju tèṣù lọ, agbára jẹ́ agbára lọ.
Agbára Jésù ju Jésù lọ, agbára jà agbára lọ.
Agbára Jésù ju tèṣù lọ, agbára jẹ́ agbára lọ.
Agbára jà agbára lọ.
Agbára jà
Bóyá agbára jà agbára lọ.
Agbára jẹ́ agbára lọ.
Agbára jà agbára lọ.
Agbára jẹ́ agbára lọ.
Agbára jà agbára lọ.
Agbára jẹ́ agbára lọ.
Amen. Tí ìránṣẹ́ ẹ̀gbọ́n ilé tí ìránṣẹ́ Ọlọ́run bá ń lo agbára òkùnkùn,
Hear this, if a man of God is using that metaphysical power,
tó bá di ọjọ́ kan, á pàdé ẹnìkan tó ní agbára yẹn tó ju tòun lọ.
one day he's going to meet up with someone that can overcome him.
Ẹnì yẹn dẹ̀ lè re lẹ́pa.
And that person can end him up.
Tó bá ń lo agbára òkùnkùn, tó bá tó ọjọ́ kan, agbára yẹn á sunko.
If you are using the power of darkness, one day that power will melt away.
Agbára Ọlọ́run ló dúró títí láéláé.
It is only a power of God that stands forever.
Tí wọn náà bá ń gbọ́ mi tó ṣe ń sọ fún ẹ pé gba ọṣẹ kan kó fi wẹ̀.
If you are hearing me and they're still telling you to take one soap to bath,
Òrùka tó máa ń mú ọjà tà rèé.
that is a ring that can make your goodness and your goods to be fat.
Ó wá to òrùka bíi 10 sọ́wọ́.
And you have 14 or 10 rings when you are not being hindered.
Ńgbà tá yé ò ṣèyàn. Ó wá ní èyí tó wà lọ́wọ́ ọ̀tún yìí, òrùka àánú.
Say this one at the right hand is a ring of mercy.
Èyí tó wà ní àtàǹpàkò yìí,
The one at the first finger, it is for security.
òrùka ààbò. Èyí tí mo fi sọ́wọ́ òsì yìí, ẹ̀yọ́nú ayé.
The one at the left hand is for people to be merciful unto me.
Àtijọ́ tó ti ń lò náà, ojú kan láyé ẹ̀ wà.
Since the day you have been using it, you have
Ẹ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run.
Trust in the power of God.
Ẹ tún kọjú síbí báyìí pé gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run.
Tell the person beside you, trust in the power of God.
Ah, tó bá jágbára òkùnkùn lèmi lò, wọ́n á ti pa mí tipẹ́.
If I trust in the power of darkness, I might have been taken away.
A ní ó sọ̀rọ̀ sí mi.
Say he insulted me.
Ojú àlá náà ti máa múlúwẹ̀.
They will have come in the dream.
Kálágbára òkùnkùn lẹ́yìn náà ń lò.
If you too, if you are using evil power, you will have passed on.
Ẹ ti kọjá lọ. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Put up your two hands.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Agbára láti borí ogun ayé.
Power to overcome the world.
Rán sínú ayé mi.
Send it to my life.
Ẹ gbàdúrà.
Name of Jesus.
Rábò sekende ní mo sàkàtàbà. Bàbá mi o.
Father.
Agbára láti borí ogun ayé.
Power to overcome the Send it to my life.
Olúwa rán sínú ayé mi. Olúwa rán sínú ayé mi. Agbára láti borí ogun ayé. Olúwa rán sínú ayé mi. Olúwa rán sínú ayé mi. Olúwa rán. Olúwa rán. Olúwa rán. Olúwa rán. Olúwa rán. Ẹ sọ̀rọ̀.
Speak out.
Yàbò sàkàtàbà. Jésù Olúwa wa.
In Jesus' name we
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, gbá ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold the person beside you.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Agbára láti borí ogun ayé.
Power to overcome the worldly battle.
Ó yá, gbàgbára náà.
Receive the power.
Bá dé koríta yẹn, wọ́n máa kígbe.
You begin to shout.
Gbàgbára, gbàgbára, gbàgbára. Ó yá, àdúrà orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi o, agbára láti borí ogun ayé.
My friend.
Gbàgbára náà, gbàgbára náà, gbàgbára, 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 gbàgbára. Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ kọjú sí mi.
Face me.
Má wòran, má wòran.
Don't be a looker.
Ẹ wo bí báyìí. Èmi ti rí èèyàn tí orí fífọ́ parí.
Look here. I've seen someone that died as a result of headache.
Mo sì kéré nídìí iṣẹ́ ìránṣẹ́, mo ti ẹ̀ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ń gbà yẹn.
I was just about starting the ministry of God.
Orí fọ́ láàárọ̀.
He has an headache in the morning.
Nígbà tó dẹ̀ di alẹ́, ó dẹ̀ jáde láyé.
Then in the night, he passed away.
Ogun ọ̀tá ni o.
That's the Put up your two hands.
Gbé ọwọ́ méjèèjì sókè. Agbára Ọlọ́run láti borí ogun ọ̀tá.
Power of God to overcome the battle of the enemy.
Olúwa rán sínú ayé mi.
To me.
Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Agbára Ọlọ́run láti borí ogun ọ̀tá.
Overcome the battle.
Olúwa rán sínú ayé mi.
Send it to my life.
Olúwa rán sínú ayé mi. Agbára láti borí ogun ọ̀tá. Olúwa rán sínú ayé mi. Rán sínú ayé mi. Ẹ sọ̀rọ̀.
Speak out.
Ogun ọ̀tá wà o.
There is power of enemy.
Ẹ béèrè fún agbára tó borí ogun ọ̀tá.
Power that overcomes Send it to my life.
Olúwa rán sínú ayé mi. Oh my God.
Sọ̀rọ̀.
Speak out.
Labo sakandale amo sotoriaba. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó yá, tún di ẹni yẹn náà mú again.
Hold that person again.
Prayer partner nìyẹn lé ní.
That's your prayer partner for today.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you, my friend.
Agbára Olúwa tó ń borí ogun ọ̀tá.
Power of God that overcome battle.
Ó yá, gbàgbára náà.
Receive the power.
Ó ti yẹ kó o mọ pattern wa, tó bá ti délé fún yẹn, wa máa pariwo gbàgbára, gbàgbára.
When you got to level, you change it. Receive power.
Ó yá, àdúrà, orúkọ Jésù. Bàbá mi o, agbára Olúwa láti borí ogun ọ̀tá.
My Father.
Ó yá, gbàgbára náà, gbàgbára náà, gbàgbára, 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 gbàgbára. Sọ́bẹ̀, sọ́bẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Yá kábọ̀ seketeriaba. Mandalimo sandaliamo sotoria. Aha, aha. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Yandabo seketerimo sakataba. Makabo sandalimo sotoria. Yandabo sakataba. Lindarimo sandalia. Ẹnáwó, mo kéde, mo pàṣẹ.
I announce and I declare.
Agbára Ọlọ́run tó borí ogun ayé.
Power of God Overcome the battle
Ó yá, gbàgbára náà.
Power.
Agbára Ọlọ́run tó borí ogun ọ̀tá.
Power of God Overcome the battle of the enemy.
Ẹ̀yin méje dà?
Yes, Receive the
Ó yá, gbàgbára náà. Receive it, receive it, receive it, receive it, receive it, receive it, receive power.
Agbára náà.
Yebo sekendeli mo sakataba. Manda yeri kandali mo sotoriaba. Agbára Ọlọ́run nìyẹn o. Láti ọ̀dọ̀ ẹnì kínní lọ sí ọ̀dọ̀ ẹnì kejì.
Now the power From person to person.
Agbára dé.
The power is there.
Ẹgbẹ́gbára.
Receive power.
Linda bo seketebo. Makanda yeri andaliamo sakataba. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìkẹta lélẹ́yìí.
This is third one.
Agbára láti borí ogun ojú àlá.
Power to overcome the battle from the dream.
Wàá máa wá kígbe, mo gba agbára náà.
You shout, I receive the power.
Because the power is available.
Agbára yẹn ń bẹ báyìí o.
The Bible says the power is for you and your children.
Pé agbára náà fún yín.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Agbára láti borí ogun ojú àlá.
Power to overcome the dream battle.
Mo gba agbára náà.
I receive the power.
Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak out.
Bàbá mi o.
My Father.
Agbára láti borí ogun ojú àlá.
Power to overcome the battle from the dream.
Mo gba agbára náà.
I receive the power.
Mo gba agbára náà.
I receive it.
Mo gba agbára náà.
I receive it.
Mo gba agbára náà.
I receive it.
Yá bó sàkàtàbà. Jésù Olúwa wa. Ẹ lajú ká wo mi.
Open your eyes and look at me.
Ránṣẹ́ Ọlọ́run obìnrin kan.
There is a female minister of God.
Ní tó bá ń ṣẹlẹ̀ kò pọ́n o, ìwọ fìyẹn lẹ̀ máa wò mí.
Nothing concerned about what is happening there. Just look at me.
Ó ní mo gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yín.
Say, I had your ministration and I came for you to pray for me.
Mo wá kẹ́ gbàdúrà fún mi. I want you to be my spiritual father.
Fẹ́ kẹ́ ẹ jẹ́ bàbá mi nínú Olúwa.
Mo ní that's not a problem.
Mo ní yẹn kì í ṣe ìṣòro.
Ó ní ṣùgbọ́n mo ní ìṣòro kan.
Say, but I have a problem.
Ó ní ọkùnrin kan máa ń wá bá mi sùn lálaalẹ́.
There is a man that usually sleep with her in the night and I get angry.
Mo wá bínú. Are you not a woman of God?
Ṣé kì í ṣe èèyàn Ọlọ́run ni?
Tí àkọ́kọ́ lọ gba àwẹ̀ ọjọ́ 9 kó tó padà wá.
Go and fast for 9 days before you come back.
What an insult.
Kí ni irú ìrora wo nìyẹn?
Insult ni.
Pálapàla wo nìyẹn?
Spirit husband.
Ọkọ ọ̀run.
Ẹni tó péré ẹ̀ níránṣẹ́ Ọlọ́run.
Nínú for you that you call yourself ministers of God.
Ẹ di ẹni yẹn mú again.
Hold that person again.
Tún di ẹni yẹn mú.
Hold that person again.
Ohun tí ẹni yẹn ò ní ni kò ní agbára tó ń borí ogun ojú àlá.
That person did not have power to overcome the battle from the dream.
Ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé o nílò agbára?
Ask the person, do you need power?
Kí ló sọ?
What did he say?
Ẹ béèrè pé ṣé o nílò agbára?
Did you need power?
Tó bá lóun ò nílò, ẹja owó ẹgbà kẹwàá dọwọ́ mi mú.
You don't need power. Leave that person and look at
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Àdúrà tààrà ń gbà yìí, 21 days làwọn pásítọ̀ kan fi ń gbà lórí òkè.
The power People are asking for it for 21 days, asking for power on the mountain.
Agbára máa bọ̀, agbára máa. Èmi tí mò ń sọ̀rọ̀, tí n bá sọ iye ọdún tí mo fi ń tẹ orí òkè tí mò ń wá agbára.
If I tell you how many years I've been climbing mountain asking for power.
Ni wọ́n ń gbà wẹ́rẹ́wẹ́rẹ́ yìí.
And you are just praying it just like that.
Somebody has paid for it.
Èèyàn kan ti sanwó rẹ̀. Ó ti san gbèsè rẹ̀.
Yàkàbọ̀ sèkètèrè, agbára Ọlọ́run nìyẹn.
That's the power of God.
Mákàbọ̀ sandal, agbára ló ń rìn kọjá yẹn.
Power of God is That's the second
Ẹnu ẹnì kejì nìyẹn. Yàbọ̀ sèkètèrè, sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend.
Agbára tó ń borí ogun ojú àlá.
The power to overcome the
Gbàgbára náà. Ariwo àdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi, agbára Tó ń borí ogun ojú àlá. Ó yá, gbàgbára náà, gbàgbára náà, gbàgbára náà, gbàgbára, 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 gbàgbára. Yes, receive it, receive power, receive it, receive power, receive it, receive power, receive it, receive power, receive it, receive it. Leketerina liabo sandalia makatanda limo sotoriaba. The power of God is coming. That's the power of God upon that woman. Receive power, carry fire, receive power, carry fire, receive fire, carry fire, receive power. In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
Ẹ wo, tẹ́ bá gbàgbára, ẹ ní máa disturb àwa ìránṣẹ́ Ọlọ́run too much.
See, if you receive power, you won't longer disturb the ministers of God too much.
À ń lọ gba nọ́mbà kíni báyìí?
We are going for number what?
Nọ́mbà 4.
Number 4.
Ẹ múra.
Ìkẹrin.
Agbára tó ń borí ìjì ayé.
The power to overcome the
Olúwa rán sínú ayé mi.
Lord, send it to
Ẹ kígbe gbàdúrà. Ìjì wà nínú ayé o.
The storm on
Ẹ béèrè fún agbára tó ń borí ìjì.
To overcome storm.
Ìjì tó ń gba ọmọ lọ́wọ́ ẹni. Ìjì tó ń gba ọkọ lọ́wọ́ ẹni.
The storm that takes one husband.
Ìjì tó ń sọlé dahoro.
The storm that makes out
Agbára tó ń borí ìjì.
The power that overcomes storm.
Lekabo sandali mo sakataba. Mayeri mo sandalia mo sotoriaba. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
Jesus name we pray.
Tí ò bá sí agbára, ọ̀tá yẹ̀yẹ́ èèyàn.
Without power, enemy will just
Àwọn ogun pẹ́pẹ́pẹ́ á dẹ̀ máa borí ayé ẹni.
And this little little battle will just overcome you.
Mo ń bá evangelist kan sọ̀rọ̀.
I was talking to one an evangelist.
Mo ní gbogbo ìgbà ni wọ́n máa fi ń sick.
I said, you sick always.
Àwọn ò tí ì gbàgbára ni.
You have not received power.
Ìkarùn-ún tá a fẹ́ lọ gbà nìyẹn o.
This is fifth one I want to pray.
Agbára tó ń borí àìsàn.
The power to overcome sickness.
Ah.
Yes.
Hey. Àìsàn ò lè ráàyè nínú àgọ́ mi.
Sickness cannot have chance in my body.
Ikú ò lè ráàyè nínú àgọ́ mi.
Death cannot have space in my body.
Torí a kọ wípé
It's been written.
ẹni tó ń gbénú mi ó ju ẹni tó ń gbénú ayé lọ.
The one that dwell in me is more than those that dwell in the world.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Agbára tó ń borí àìsàn àti àrùn.
The power to overcome
Olúwa rán sínú ayé mi.
Send it into my life.
Ó yá àdúrà.
In the name
Power to overcome sickness and diseases. Come upon my life. Come upon my life. Power to overcome sickness and diseases. Come upon my life. Come upon my children. Come upon my life. Come upon my children. Come upon my life. Come upon my children. Jésù Olúwa wa.
In Jesus'
Bíbélì sọ pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
Bible said God, all what God created are good.
Wọ́n wá ní wọ́n discover àìsàn kan.
And they now say they discover a sickness or a that you must not eat eba.
O ò gbọ́dọ̀ jẹ ẹ̀bà mọ́. O ò gbọ́dọ̀ jẹ ráìsì mọ́.
You must not take rice again.
Ha.
Ah.
O ò gbọ́dọ̀ jẹ ẹja mọ́.
That you must not take fish again.
O ò gbọ́dọ̀ jẹ ẹran mọ́.
You must not eat meat again.
O ò gbọ́dọ̀ mu kóòkì mọ́.
That you must not take coke again.
Hello.
Ah, hello.
Mi ò ń ṣe ẹni tó máa ń jẹun púpọ̀.
I don't eat much. I But it can Since it's good for eating.
Ṣùgbọ́n kò sí tí mi ò lè jẹ. Tó bá ti jẹ oúnjẹ ni. Gbàtí mo ń ṣe auditing ta lọ sí Yola.
When our daddy in the Lord is still doing auditor, traveling to Yola in Jimeta.
Wọ́n pè bẹ́ẹ̀ ní Jimeta. Ẹ̀jẹ̀ bá mọ náà ṣé mo get pronunciation Jimeta.
Those that knows not very well, we know Jimeta.
Jimeta ní Yola.
Yeah, at Yola.
Phototech Yola.
Phototech in Yola.
Bàtà máa fi lọ ọjọ́ kejì.
On the second day of the audit work, they now begin to tear the something.
Wọ́n bá obìnrin yẹn wọ́n bá ń ro kíní ọ̀hún báyìí. Mo ní kí leléyìí?
I said, what is this?
Wọ́n ní fúra dè nùnú.
Say it's fura de no no.
Àwọn auditor tó kù ní èmi ò lè mú.
That's the Say, some people say I cannot take it.
Mo ní oúnjẹ Nàìjíríà ṣá ni.
Say, it's Nigerian food. Abi?
Ẹ gbé wá.
Bring it.
Mo dẹ̀ mú.
And daddy take it.
Mo ní ìtókù ẹ fi sínú fíríjì.
And they put the rest in the fridge.
Àwọn ọjọ́ tí mi ò gbàwẹ̀ tí mo fi kú olú yẹn mi ni máa tún request fún.
So I daddy requested for it.
Ẹ gbé fúra dè nínú wa. Wọ́n wá lóò gbọ́dọ̀ jẹ̀bà.
Bring fura de And say you must not eat eba.
O ò gbọ́dọ̀ jẹ rice.
You must not take rice.
Kí náà tún máa ní kán má jẹ mọ́?
And what else again?
Ẹ má jẹran.
Red meat. You must not take red meat.
Hello. Nǹkan burúkú ni o.
It's a bad thing.
O ti ṣiṣẹ́.
You have worked.
Àkókò tó yẹ kó o máa jẹun.
And this is the time you're supposed to eat.
Wọ́n wá ní kó o má jẹran.
And they say you should not take meat.
Ta ni dókítà náà?
Who is that doctor?
Àbí kí wọ́n gbàdúrà Agbára tó ń borí àìsàn.
You For power that overcomes sickness.
Nítorí kó má jẹ kó jẹ.
Eat what they say you should not eat.
Evangelist kan lára àwọn evangelist mi obìnrin ní church wa.
One of our evangelists here in our church here,
Ikú dé ní àkókò yẹn.
At the point of death, then, the death apostle stand away.
Ó fẹ́ mú ẹ̀mí obìnrin lọ. From one admission to admission.
Láti ilé ìwòsàn kan sí òmíràn.
Ìgbà tó wá fẹ́ débi ojú ikú.
When he got to the point of death,
Arábìnrin, ẹ pé pásítọ̀ mi wá.
they called my pastor for me.
Ẹ pè wọ́n.
Called him.
Bá débẹ̀.
And I got there.
Lèmi náà rí bóbìnrin inú bá bí mi.
I was so annoyed in my spirit.
Bá gbàdúrà, obìnrin yẹn ti gbé omi kalẹ̀.
He has brought water. She bring out water.
Ó wò mí bí mo ṣe ń sọ yìí. Wọ́n gbàdúrà sí omi yẹn.
She's looking at me. And I pray on the water.
Ẹ fún ní omi mu.
They give her the water.
Àlàáfíà dẹ̀ dé.
And the peace, good health came.
Ẹ sì máa pàtẹ́wọ́, ẹ̀ tí ì pàtẹ́wọ́.
I want to clap. You have After that,
Nígbà tá àlàáfíà dé, wọ́n ní kí n má jẹ ilé yìí.
say they will, I should not eat this one.
Wọ́n ní kí n má ṣe kínní.
That I should not eat take coke.
Wọ́n ní kí n má mu kóòkì. Bí mo ṣe ń sọ̀rọ̀, gbogbo oúnjẹ tán ní káǹtì yìí má jẹ mọ́, gbogbo ẹ̀ ló ń jẹ báyìí.
As I'm talking now, she is taking all the food they said she should not take.
Tó bá jẹ́ yìí ni mò ń bá wí, ẹ̀kẹ́ hallelujah.
If you are the one, shout hallelujah.
Evangelist Oyèbọ́lá, gbogbo oúnjẹ náà dẹ̀ kóòkì gan, wọ́n mu kóòkì ń sìn.
She is taking coke as well.
Agbára ti dé ni.
It's because she Hold that person once.
Ẹ di ẹni yẹn mú lẹ́ẹ̀kan sí i. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Agbára tó ń borí àìsàn.
Power that overcomes sickness.
Agbára tó ń borí àrùn.
Power that overcomes
Ó yá, gbàgbára náà. Àdúrà orúkọ Jésù. Bàbá mi o. Ah, agbára tó ń borí àìsàn. Agbára tó ń borí àrùn. Ó yá, gbàgbára náà. Gbàgbára náà. Gbàgbára, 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 gbàgbára.
Receive it.
Jésù Olúwa wa.
Mighty name we pray.
Ó ṣe jẹ́ nǹkan tó dùn tó dùn náà ní kó má jẹ.
Why did I be?
Wọ́n fẹ́ ṣe bẹ̀rẹ̀ ilé ewúro.
You want to?
Wọ́n fẹ́ ṣe bẹ̀rẹ̀ ilé ewúro.
Bitter leaf, bitter leaf.
Kò sí. Thank you, my wife. Wọ́n wá ní kó máa ṣe bẹ̀ nígbà ó gbọ́dọ̀ fi yọ̀ sí.
No, you must not put salt.
Ah. Hey. Àìsàn ò ní ṣe yín.
You shall not fall sick.
Tá a bá rí lára ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tí wọ́n ti ní má jẹyọ̀, má jẹpo, má mutí.
If there's anyone listening to me,
Agbára tó borí àìsàn. Ẹ gba agbára náà.
Receive the power.
Ẹlẹ́ẹ̀kẹfà rèé.
This is the sixth one.
Agbára tí ọfà yóò fi ní bà mí.
The power that the arrow of evil will not locate me.
Hello. Ẹ wò, ẹ wòkè.
Look up.
Kì í ṣe pé wọn ò ní tafà.
It's not that they will not fire the arrow.
Nǹkan mẹ́ta ló máa ń ṣẹlẹ̀ tí wọ́n bá tafà.
Three things happen when they fire the arrow.
Number one, wọ́n lè ta ọfà yẹn.
Number one, they may fire the arrow and it will be coming.
Á dẹ̀ máa bọ̀. Ọ̀dọ̀ oní cameraman yìí ni wọ́n rán sí o.
Maybe it's coming to this And it will be coming.
Á dẹ̀ máa bọ̀. Ó kù díẹ̀ kó débẹ̀.
It will got there.
Ó kàn divert ni.
and it will miss- It will just divert.
Ó dẹ̀ gba apá ọ̀tún lọ.
And miss target.
Nígbà tó dé ọ̀dọ̀ ọmọkùnrin, ó rí i pé iná wà lára rẹ̀.
When he get to this man, because he carries fire, and it go back and go and fire.
Á tún wá padà. Á lọ tún agbára mú. Tó bá tún wá ta lẹ́lẹ́ẹ̀kejì,
When they refire the arrow, it's not him this time.
kì í ṣe òun nísìnyí. Wọ́n rí i pé ọfà yẹn ò bá òun ẹni yẹn.
Because the arrow is not located.
Wọ́n wá rán sẹ́lòmíì.
They will locate another person.
Á bá ẹni yẹn.
He will meet that person.
Á ṣiṣẹ́ tán rán.
He will do the work.
Kí ni mo ń sọ ni pé iṣẹ́ àkọ́kọ́ tó máa tafà, it can miss the target.
What am I saying next? The first Ó lè má bá ẹni tó fẹ́ kó bá.
Number two, it can hit the target.
Ẹlẹ́ẹ̀kejì, ó lè bá ẹni tó fẹ́ kó bá.
Number three, wọ́n á ta pé ọkùnrin ni wọ́n rán sí o.
Ìkẹta, They will fire it. This is the person they send it to.
Ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ gbà á, ó dẹ̀ jábọ́, kò dẹ̀ rí nǹkan kan ṣe.
It will hit the person. And it will just drop and nothing will happen.
Iṣẹ́ mẹ́ta tí ọ̀fà ṣe ni.
That's the three work that arrow can do.
Èwo ló fẹ́ nu gbogbo ẹ̀?
Which one do you have?
Má. Hallelujah.
Hallelujah.
Sister yìí ní ìyí tí ò tiẹ̀ ní bà mí rárá.
Let me tell you, you should not come near me at all.
Ẹ lè sọ pé kí ọ̀tá má ta fà.
You won't prevent any.
Wọ́n ta.
They will fire arrow.
Ó ní bí èmi tilẹ̀ ń rìn ní àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan.
Say, if I I shall fear no evil. For thou art with me. Thy rod and thy staff, they comfort me. That,
Àṣẹ tí ẹ mọ Báìbù báyìí.
You know Bible like this.
Amen. Ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé nínú wa láéláé. Àmín.
Amen.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Put your hands together for yourself.
Kí ló wá dé tó ń bẹ̀rù ọ̀tá?
Why are you scared of the enemy?
Jẹ́ kán ta fa.
Let them fire the arrow.
Jẹ́ kán ta.
Let them fire it.
Ó ní àwa kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún kíni ọfà tí ń fò láàárọ̀, lóru.
We shall not fear because of the terrors of the night, Or the arrow that flies in the day. In the day. No.
Ó sọ, ó ní àwa kì ó bẹ̀rù torí ọfà tí ń fò ní ọ̀sán gangan.
Because of the arrow that flies during the days.
Ó ń fi yé wa ni pé kò sígbà tí ọfà ò lè fò.
It makes us to understand that there's no time arrow cannot fly.
Ọfà ń fò láàárọ̀.
Arrow can fly in the morning.
Ó ń fò lọ́sàn-án.
It can fly in the afternoon.
Ó ń fò lóru.
It can fly in the night.
Obìnrin kan ní a gbọ́ testimony rẹ̀, ó ń jẹ iyán ló ń jẹ nínú ilé ẹ̀.
There's a woman that we had that testimony. She ate pounded yam in her house.
Ọ̀pọ̀lọ́ dẹ̀ fò jáde nínú iyán yẹn.
And frog fly out of the pounded yam.
Immediately gbogbo ara ẹ̀ dẹ̀ paralyze.
And he paralyzed immediately.
Ọfà là ń sọ.
We are talking about arrow.
Obìnrin kan kankan bá lẹ́sẹ̀.
There's a woman, something locate her on the leg.
Lára àwọn tí ó wá sípàdé Àbújá.
She came to the Abuja prayer.
Ó wá fún deliverance. Ó ní nǹkan kankan bíi pé mark wà lẹ́sẹ̀ òun.
There's something just hit her on the leg and put mark.
Òun dẹ̀ yún. Ká tó mọ tó ń ṣẹlẹ̀.
And she crashed it.
Gbogbo àgọ́ ara ẹ̀ ti ń change sí yellow.
Before we know what happened, all her body begin to change to yellow.
Wọ́n wá ní fatalugo àbí fata kinní kan ní òyìnbó pé
And they now say one vita something is the issue.
fata kinní kan lugo.
One vita.
Ẹ ní mo orúkọ ẹ̀.
You won't know the name in the name of Jesus.
Ó wá ń foríṣiríṣi ẹ fitilugo.
Vitiligo.
Fitiligo.
They now say
Fitiligo. Ẹ ní mo orúkọ ẹ̀.
You won't know the name.
Ṣùgbọ́n obìnrin yẹn kíyèsí, ó lóun kàn rí spot kan lára òun.
The woman just observed a spot on her body.
Òun dẹ̀ scratch, ó dẹ̀ ó ti wá ń ba skin ẹ̀ jẹ́.
And she scratched it and begin to expand all over her body.
Ọfà ò ní bà yín.
Arrow will not locate you.
Ẹ tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Pray that prayer again.
Agbára tó ń borí ọfà ayé.
Power that overcomes
Agbára tí ọfà ayé ò fi ní bà mí.
Power the arrow will not
Olúwa rán sínú ayé mi.
God send it to my
Ẹ gbàdúrà. Rakapo seketeri mo kandaliaba.
My Father.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak out.
Lira bó sandaliabo seketeriaba. Agbára tí ọfà ayé ò fi ní bà mí. Àtọ́ ò bá gbàdúrà ní àkókò yìí, ó ṣèkà fúnra rẹ ni o.
Pray now. You are doing yourself.
Tó o bá fi tara gbàdúrà, ó ṣe ara rẹ níkà.
Don't pray with me.
Agbára tí ọfà yóò fi ní bà mí. Wọnú mi lọ, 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 wọnú mi lọ. Ẹ gbàdúrà.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nọ́mbà kí là ń lọ yìí?
Which number are we going?
Nọ́mbà 6 là ń lọ. 7 ni.
We are going number 7.
Ó dáa, mo fẹ́ pe nọ́mbà 6B.
I want to call number 6B.
Ẹ bá mi fi ṣe 6B. Amen.
Amen.
Torí agbára kan wà tí mo fẹ́ ká béèrè.
Because there's some power that want us to pray for.
Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló fẹ́ máa gbé ìgbé ayé ìwà mímọ́.
See, a lot of children want to live holy life.
Ṣùgbọ́n gbogbo ìgbà ni Sátánì ń tì wọ́n sínú ẹ̀ṣẹ̀.
But devil put them into sin most of the time.
They keep on struggling with sin.
Wọ́n làkàkà pẹ̀lú ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn.
They keep on struggling with sins that you cannot even mention.
Àwọn ẹ̀ṣẹ̀ tí a tilẹ̀ lè dárúkọ rẹ̀.
Some people fall into masturbation.
Àwọn kan máa ń bára wọn nínú ìṣekúṣe.
Àwa ṣetán a máa sunkún.
After they have done, they begin to weep.
O nílò agbára tí ń borí ìfẹ́kúfẹ́ àti ẹ̀ṣẹ̀ ayé.
You need the power to overcome flesh.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Put up your hand.
Nọ́mbà 6B nìyẹn o.
That's number 6.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Agbára tí ń borí ẹ̀ṣẹ̀
The power that overcomes sin
àti ìfẹ́kúfẹ́ rẹ̀.
and the lust of it.
Ẹ lajú. Kí ló ń jẹ́ ìfẹ́kúfẹ́ rẹ̀?
Open your eyes. What is lust?
Ẹ̀ṣẹ̀ yẹn á máa wùn.
That you be that thing will entice you.
Ó máa wùn. Ó máa wùn.
You want to do it more.
Ìfẹ́kúfẹ́ nìyẹn.
That's the lust.
Ó mọ̀ pé kí ni ẹ̀ṣẹ̀ ni.
He knows that that thing is a sin.
He will have desire for it.
A máa ní ìfẹ́kùfẹ́ sí.
He will have passion to do it.
A máa ní ìfẹ́ láti ṣe.
Tó bá ti wá ṣe tán, ah, kí ni mo ṣe yìí?
After he has done it, say, what have I done?
Agbára ò tí ì dé ni.
Because I have not received power.
Gbogbo èèyàn ni kó bẹ àti pásítọ̀ àtọmọ ọjọ́.
Pastor and the Put up your two hands.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Agbára tó ń borí ẹ̀ṣẹ̀
The power to overcome sin and the lust of the sin.
àti ìfẹ́kúfẹ́ rẹ̀ wọnú ayé mi lọ.
Enter into my life.
Ariwo àdúrà orúkọ Jésù. Bàbá mi o, agbára tó ń borí ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ́ rẹ̀ wọnú ayé mi lọ, wọnú ayé mi lọ, wọnú ayé mi lọ.
Overcome sin and the lust of the sin. Enter into my life.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ bá Olúwa sọ̀rọ̀.
Speak out. Speak out. Speak out. Speak out. Speak out. Speak out. Speak to God.
Ẹ kígbe.
Speak out.
Agbára tó ń borí ẹ̀ṣẹ̀ tó ń borí ìfẹ́kúfẹ́ ayé wọnú mi lọ.
Power. Overcome sin and the lust of the world.
Agbára fún ìwà mímọ́.
Power for holiness.
Agbára tí ń ṣòdodo wọnú mi lọ, wọnú mi lọ.
Power to be righteous. Enter. Enter.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tún di ọ̀rẹ́ rẹ yẹn mú.
Hold there your friend again.
Mo fẹ́ kó o béèrè fún agbára yẹn fún un.
I want you to pray for that power.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend.
Agbára tí ń borí ẹ̀ṣẹ̀
Power that overcomes sin and the lust of the sin.
àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ó yá gbàgbára náà.
Receive the power.
Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi, agbára tó ń borí ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Father.
Ó yá gbàgbára náà, gbàgbára náà, gbàgbára, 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 sọ bẹ́ẹ̀ gbàgbára, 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 gbàgbára. Ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀.
Power.
Jésù Olúwa wa. Ẹ lajú agbára kan tó kù lélẹ̀.
This is the only last power.
Ẹni tó bá wáyé tí ò ní agbára yẹn,
If you come to this world and you don't have that power, you are just live a wasteful life.
ó ṣàṣedànù. Ẹ jẹ́ ká kọrin.
Let's sing this.
Má gbàgbára o, má gbàgbára, má gbàgbára o, má gbàgbára. Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Olúwa.
Má gbàgbára o, má gbàgbára.
Óyá óyá.
Má gbàgbára o, má gbàgbára.
Àtẹwọ́dà.
Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára o, má gbàgbára. Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Olúwa.
Má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára o, má gbàgbára.
Óyá óyá.
Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Óyá káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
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 Bóyá káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Olúwa, Olúwa, agbára iná, agbára ẹ̀mí mímọ́. Olúwa, agbára, agbára, agbára má bọ̀. Agbára, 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 agbára. Káyé má bà tèmi jẹ́ o. Agbára àṣeyọrí.
Power of success.
Agbára tó ń bẹ̀rẹ̀ tí parí rẹ̀.
Power that starts and ends it.
Agbára tó ń borí ìjákulẹ̀.
Power that overcomes failure.
Olúwa rán sínú ayé mi.
Lord, send it into my life.
Tó o bá gba gbogbo àdúrà látàárọ̀, a ó yẹ kó gba ilé.
Don't pray all prayers in the morning. Make sure you pray this one.
Ọ̀pọ̀ ló bẹ̀rẹ̀ ohun rere tí wọn ò jẹ́ kó parí ẹ̀.
Many people start the good things but could not end it.
Ọ̀pọ̀ ló ralẹ̀ tó ṣe foundation wọn ò dẹ̀ jẹ́ kó rílé yẹn kọ́.
Many people acquire land and do foundation but could not be able to finish it.
Ọ̀pọ̀ ló ní ìpinnu rere wọ́n bẹ̀rẹ̀ ọ̀tá ò jẹ́ kó parí ẹ̀.
Many people have good intention but could not This is the one time Put up your two hands.
Ìgbà kan ṣo ló gbàdúrà yìí. Gbé ọwọ́ méjèèjì sókè. Sọ pé bàbá mi o.
Say, my Father.
Agbára tó ń borí ìjákulẹ̀.
Power that overcome failure.
Agbára àṣeyọrí.
Power of success.
Agbára tó ń bẹ̀rẹ̀ ohun rere tó ń parí ẹ̀.
Power that start good things and ends it.
Wàá máa wá kígbe wọnú mi lọ, wọnú mi lọ, wọnú mi lọ, wọnú. Ó yá àdúrà orúkọ Jésù. Bàbá mi o. Agbára tó ń borí ìjákulẹ̀.
Power that overcome failure.
Agbára àṣeyọrí.
Power of success.
Agbára Ọlọ́run tí màá fi ṣe àṣeyọrí.
Power of God. You to be successful.
Agbára tó ń bẹ̀rẹ̀ tí ń parí rẹ̀. Ó yá wọnú mi lọ, wọnú mi lọ, wọnú mi, wọnú mi, wọnú sọ bẹ́ẹ̀ wọnú mi, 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 wọnú mi. Gbàdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Bí Olúwa ti rú mi sókè ká béèrè fún agbára tó ń borí.
God has asked me as we ask for power to overcome.
Tí gbogbo wa sì ti gbé ohùn wa sókè.
And we have already lifted up our voice to ask.
Ǹjẹ́ mo pàṣẹ ní orúkọ Jésù Kristi?
I decree in the name of Jesus Christ.
Orúkọ tó ju gbogbo orúkọ lọ.
Name that above all names.
Agbára tó ń borí ogun ayé.
Power that overcomes the power of the world.
Ó yá gbàgbára náà.
Receive the power.
Agbára tó ń borí ogun ọ̀tá.
The power that overcomes the battle of the enemies.
Ó yá gbàgbára náà.
Receive the power.
Agbára kò ṣeé pa.
The power that cannot be killed.
Agbára kò ṣeé mú.
The power that cannot be captured.
Agbára kò ṣeé jẹ níyà.
The power that cannot be punished.
Agbára tí ọfà yóò fi ní bà ọ́.
Power that the arrow will not locate you.
Ta ló ṣe àmì ó yá gbàgbára.
Receive the power.
Agbára tó ń borí àìsàn.
The power to overcome sickness.
Agbára tó ń borí àrùn.
The power to overcome disease.
Ó yá gbàgbára.
Receive the power.
Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say in the name of the Father, Son, and Holy Spirit.
Agbára tí ń borí ẹ̀ṣẹ̀.
Power that overcomes sin.
Agbára fún ìwà mímọ́.
Power of holiness.
Ó yá, gbàgbára.
Receive the power.
Bí àmín rẹ bá wá pé méje báyìí.
Your amen can be seven now.
Agbára tó ń borí ìjákulẹ̀.
The power that overcomes failure.
Agbára tó ń bẹ̀rẹ̀ ohun rere tí ń parí rẹ̀.
Power that starts good things and end it.
Agbára àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé rẹ̀.
Power of success on
Ó yá, gbàgbára náà.
Receive the power.
Àmín, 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 àmín. Pariwo fáyà yà yà yà.
Fire, yeah, yeah, yeah.
Ẹni tó ń gbàdúrà fún látẹ̀kan, pariwo pé mo ti gbàgbára.
Receive the power.
Ní agbára Ọlọ́run, tó bá di Sunday tó ń bọ̀, ó máa jẹ́ Thanksgiving Sunday wa.
By the grace of God, next Sunday, it's going to be a Thanksgiving Sunday for us.
Adéyínká Aláṣeyọrí ni Ọlọ́run yóò lò nínú orin.
Adeyinka Aladesori will Make sure you are in the service.
Rí pé ó wà nínú ìsìn yẹn. Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde.
Let's bring out our offering.
Lẹ́yìn yẹn, àwa gbàdúrà sí omi wa.
Then after that, we pray on our water.
Bí a ṣe ń ṣe ètò fún ìdámẹ́wàá àtọrẹ wa,
As we prepare for our offering, let's rise to our feet.
ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ á na ọrẹ àti ìdámẹ́wàá ẹ̀ sókè.
Let's lift up our offering.
A dúpẹ́ lọ́wọ́ yín túpẹ́ ní Ọlọ́run wa.
Our God, we thank you because you are our God.
A yìn ọ́ fún gbogbo oṣù yìí pátápátá.
We thank you for all these months.
Ò ń pèsè fún àìní wa.
You have been our provider.
O ò já lọ jẹun lórí àkìtàn.
You have not caused us to feed on rags.
O ò jẹ́ kí ìdààmú kó dé bá wa.
You have not let trouble to come to us.
Ò ń bá ajẹniwí lórí iṣẹ́ wa.
You are dealing with the eaters in our jobs.
Ò ń la ọ̀nà fún wa.
You are parting way for us.
Nígbà tó bá kú díẹ̀ kí àṣírí kó tú,
When it seems as if the secret wants to be,
wàá dẹ̀ na ọ̀nà àbáyọ mìíràn.
you just part another way.
A gbé yín ga fún gbogbo tẹ́ ẹ pèsè fún wa o.
We thank you for all you have provided for us.
Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks according to your mandate.
Gẹ́gẹ́ bí àṣẹ rẹ, ó ní kí á mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé rẹ.
Bring ye all the tithes into the storehouse, and thou shalt open the windows of heaven.
Ìwọ yóò ṣí fèrèsé ìbùkún náà fún wa. Èyí ni à ń ṣe ní Sunday tó gbẹ̀yìn oṣù kẹta yìí.
This we are doing the last of this third month.
Ọrẹ àti ìdámẹ́wàá wa, Olúwa jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà.
Our offering and our tithes, Lord, may it be acceptable.
Mú àbùkù kúrò nínú rẹ̀.
Take up from it.
Olúwa, ẹ yà á sí mímọ́.
Lord, sanctify it.
Ẹ jẹ́ ó wúlò fún ilé mímọ́ yín.
Let it be useful in your holy home.
Ẹ túbọ̀ máa pèsè fún wa.
Provide for us.
Eré ìta fi sílẹ̀ ní Sunday yìí, Olúwa, ẹ sọ di púpọ̀ mọ́ wa lọ́wọ́.
This we have dropped this Sunday. Lord, increase it in our hands.
Àpò wa, ẹ má jò ó gbẹ fún owó.
May we not lack money.
Òjò ìbùkún, ẹ má jò ó dá lórí ayé wa.
Cause your rain of blessing to run upon us.
Májẹ̀mú rẹ fún ayé wa, Olúwa, ẹ jẹ́ ó wá sí ìmúṣẹ.
Your covenant for our life, let it come to pass.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus' name our Lord.
Àmín. Bí àwọn akọrin ṣe ń fún wa lórin, àwọn usher máa darí wa, máa mú ìdámẹ́wàá àtọrẹ
The ushers will lead us as the choir sing.
I will never be ungrateful to you, Lord.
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 When I think of the things you've done for me, Lord.
I will never be ungrateful to you, Lord.
Olúwa o, especially ibi tẹ́ ti ń mú mi bọ̀, Jésù.
I will never be ungrateful to you, Lord.
Èmi ò máa níyà aláìmoore sẹ́.
I will never be ungrateful to you, Lord.
Èmi ò máa níyà aláìmoore, Ọlọ́run mi o.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Jehovah.
I will never be ungrateful to you, Lord.
I will never be, I will never be, bàbá mi Ọlọ́run mi o.
Never be ungrateful to you, Lord.
When I think of the things you have done for me, oh,
I will never be ungrateful to you, Lord.
ó mú mi jáde Ṣe mí lànà, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lànà, máa polongo rẹ̀. Sọ̀rọ̀ sókè.
Tó ṣe mí lànà.
Yeah.
Ọba tó ṣe mí lànà, máa polongo rẹ̀.
Ó ṣe mí lànà, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lànà, máa polongo rẹ̀.
Ó ṣe mí lànà, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí lànà, máa polongo rẹ̀.
Olúwa ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ah, Olúwa ẹ tóbi. Ẹ tóbi, ẹ tóbi. Olúwa ẹ tóbi o.
Olúwa ẹ tóbi.
Olúwa ẹ tóbi. Ọlọ́run o. Olúwa ẹ tóbi. Ah, ẹ tóbi.
Ẹ tóbi.
Ah, Olúwa ẹ tóbi. Olúwa ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ah, ẹ tóbi, yé ẹ tóbi. Olúwa ẹ tóbi o.
Olúwa ẹ tóbi.
Olúwa o.
Olúwa ẹ tóbi.
Ọlọ́run ẹ tóbi o.
Olúwa ẹ tóbi. Ẹ tóbi. Ẹ tóbi.
Dídára ọ̀run wọ́n sọ tókò rẹ̀ o. Ẹwà rẹ̀ tó ìyá ìkan wọ́n sọ tókò rẹ̀ o. Bó ti pọ̀ tó. Yé gbogbo ẹ̀ka fẹ́ràn kó àtẹwé bẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo ló jẹ́ ọ̀hún yìí. Ó yá, alágbára tójú ara lọ, ẹ̀yà Júdà.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Come on now. Alágbára bí ara o, ẹ̀yà Júdà. Say.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Come on now. Yeah. Yeah. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá pàṣẹ.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ọlọ́run tó tóbi, àjò lọ́rẹ́ gàjò àyè lọ.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá
Bóyá sọ pé a ò rí rí, yé a ò gbọ́ rí. Ọlọ́run mi ò, irú yìí ò sí. Yé àkàwé ìṣòro ẹ̀gá o. Gíga yìí o. A ò rí rí o. Everybody say, say, say. Irú yìí ò mà sísẹ́. Àkàwé ìṣòwò. Ẹ̀gá fíò fíò. Gíga yìí o. Bóyá iye kelekele ah. Iye kelekele. Come on now. Yeah. Iye kelekele. Yeah. Iye kelekele kele. Iye kelekele. Bóyá sọ pé igwe, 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 ebube dike, ebube dike, ebube dike, ebube dike. Igbo kwenu! Yeah. Yeah. Amen, amen, amen. Onye leme mmadụ gbígbó lọ́la. Chineke ịdị mma. Chineke ịdị mma. Somebody shout hallelujah.
Chineke, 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 Chineke. Hallelujah. Eh, eh, ah, ah, eh. Chineke ịdị mma. Chineke ịdị mma. Olúwa ẹ dára o. Olúwa ẹ dára. Olúwa ẹ dára. Chineke ịdị mma. Chineke ịdị mma. Oya sọ pé thank you for fighting my battles. Jehovah. Everybody say.
Thank you for fighting my battles for me.
Oya, oya, oya.
Àwa olómi àdúrà.
Àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere. Àwa olómi àdúrà, àmàmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere.
Àwa olómi àdúrà.
Olómi àdúrà rèé.
Àmọ́ra wa,
Ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere.
Jésù olómi iyèrè o.
Omi
Iye, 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 iye.
Iyèrè o.
Omi iye.
Jésù olómi iyèrè o.
Omi iye.
Iye.
Iyèrè omi iye.
Àti omi àti òróró.
And this water and this oil,
Gbé síbi ẹnu rẹ̀, máa sọ tẹ́lẹ̀ sí.
Put it in your mouth and begin to prophesy.
Máa rán oníṣẹ́ iṣẹ́ wo ló fẹ́ kí omi àti òróró yìí ṣe?
What do you want the work? What do you want him to do?
Ó yá, máa sọ tẹ́lẹ̀.
Speak and prophesy.
Ìwọ omi ọwọ́ mi, gbàgbára.
You, this water I'm holding, receive power.
Àṣẹ Olúwa wọbẹ̀ lọ.
The authority of God enter into it.
Agbára Ọlọ́run fún ìmúláradá.
Power of God for healing.
Àṣẹ Olúwa fún ìtúsílẹ̀.
Authority of God for deliverance.
Wọnú omi yìí lọ.
Enter into this water.
Ẹ máa béèrè.
Ask.
Kí ni ẹ fẹ́ kí omi àti òróró yìí ó ṣe nínú ayé yín?
What do you want this water and this oil to do in your life?
Ẹ máa bá Ọlọ́run sọ.
Begin to speak to God.
Ẹ bá sọ.
Speak to Him.
Bí ẹ ti ń sọ, Ọlọ́run dẹ̀ ń gbọ́. Speak unto the water, unto the oil.
Sọ tẹ́lẹ̀ sínú omi àti òróró yìí.
Call forth the power of God.
Pé agbára Ọlọ́run sínú rẹ̀.
The power of healing.
Agbára ìwòsàn.
The power for deliverance.
Agbára ìtúsílẹ̀.
Call it, call it upon it.
Pé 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 sínú rẹ̀.
Ẹ máa pè é.
Ask for it. Call it.
Yes. Máa pe ẹ̀jẹ̀ Jésù sínú rẹ o. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára.
Power, blood of Jesus, enter into the water.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ múláradá.
Let the blood of Jesus, blood of healing, enter into this water.
Yes. Ẹ má bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Agbára rẹ̀ wà láàyè.
The power of God is alive.
Agbára rẹ̀ wà láyé.
The power of God is alive.
Mo fẹ́ràn bí obìnrin yẹn ti ń gbàdúrà sí.
I love the way this woman is praying on the water.
Máa sọ tẹ́lẹ̀.
Prophesy into it.
Omi yẹn ń gbọ́ bó ṣe ń sọ.
That water is hearing you.
Òróró yẹn ń gbọ́ bó ṣe ń sọ.
The oil is hearing you.
Iṣẹ́ tó fẹ́ kó ṣe gan.
What you want him to do.
Máa sọ, máa sọ, máa sọ, máa sọ.
Speak, speak to that water.
Yes. Ó kú ìṣẹ́jú kan.
Remain 1 minute.
Ìwọ omi yóò di omi agbára.
This water become the water of power.
Ìwọ omi ó di omi òróró.
Become the water of, and the oil of power.
Ó di omi òróró agbára. Òróró yìí di òróró agbára.
This oil become the oil of power.
Ó di òróró ìyanu.
Oil of miracle.
Ẹ̀jẹ̀ Jésù wọbẹ̀ lọ.
Blood of Jesus enter into this
Agbára Ọlọ́run tí ń dá ibi padà sórí oníbí.
power of God that return evil to evil.
Wọnú omi àti òróró yìí lọ.
Go into this water and oil.
Yes. Máa dúpẹ́ torí pé o ti gbọ́. Máa dúpẹ́ torí pé o ti ṣe.
Thank him for he has done it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo rán agbára Ọlọ́run jáde sínú àwọn omi yìí.
I sent for the power of God into this water.
Agbára láti borí ogun ayé.
Power to overcome the world of the battle of the world.
Agbára láti borí ogun àìsàn.
Power to overcome the battle of sickness.
Wọnú omi àti òróró yìí lọ.
Go into this water and oil.
Agbára kò ṣeé mú, kò ṣeé pa.
Power that cannot be killed nor captured.
Agbára àjẹgbé.
Power that cannot, evil cannot locate.
Wọnú omi àti òróró yìí lọ.
Go into this water.
Power of God that cannot be ridiculed.
Agbára tí ò ṣe é yẹ̀yẹ́.
Power of God that cannot be insulted.
Agbára tí ò ṣe é yẹ̀yẹ́.
Come upon this water and oil in the name of Jesus.
Wọnú omi àti òróró yìí lọ ní orúkọ Jésù.
Power for instant healing.
Agbára fún ìwòsàn ní lọ́gán.
Power for deliverance.
Agbára fún ìtúsílẹ̀.
Be released upon this water and oil in the name of Jesus.
Wọnú omi àti òróró yìí lọ ní orúkọ Jésù.
Ó di omi agbára.
It becomes the power, water of power, oil of power.
Ó di òróró àánú. Àtomi àti òróró bẹ́ẹ̀ tí lò ká rọ́wọ́ Ọlọ́run.
You shall see the hand of God as you use this water and oil.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín. Ẹ lọ lórí eékún yín, kí lẹ fẹ́ kọ́lọ́run ó ṣe?
Go on your knee. What do you want God to do?
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Speak to God.
Bí a ti ń mú ìpàdé yìí wá sí ìdánudúró.
As we bring this meeting to an end.
Ẹ bá a sọ. Kí ni ẹ̀dùn ọkàn rẹ? Bá Olúwa sọ.
Talk to God.
Olúwa, nínú ìsọjí tòní,
Lord, in this revival,
ṣe oore báyìí báyìí fún mi.
do this so in my life.
Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún mi kí oṣù yìí ó tó lọ.
Do that goodness into my life before this month ends.
Mú ìnira kúrò nínú ayé mi.
Take away pains out of my life.
Are you praying at all?
Ǹjẹ́ ò ń gbàdúrà bí?
Agbára Ọlọ́run wà nínú orí òkè yìí.
The power of God is on this mountain.
Agbára tó ń dáhùn àdúrà wà níbí báyìí.
The power that answer prayer is here.
Jẹ́ kí Olúwa mọ ẹ̀dùn ọkàn rẹ.
Let God know your heart desire.
Ìgbéyàwó kan la ṣe lánàá yẹn, ìwọ náà sọ fún Fẹ́mi náà lọ́jọ́ ayọ̀.
Did the wedding yesterday. Tell God, give me day of joy.
Fún àwọn ọmọ mi ní ọjọ́ ayọ̀.
Give my children days of joy.
Olúwa, jẹ́ kí òjò àánú ó rọ̀ lémi náà lórí.
Let the rain of mercy fall upon my life.
Jẹ́ kí n rí àánú rẹ gbà.
Let me receive your mercy.
Jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí.
Let the doors of mercy open unto me.
Thank you, Jesus.
Jésù o ṣeun.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa, àwa ọmọ rẹ wólẹ̀ níwájú rẹ ní àkókò yìí.
Lord, we your children will kneel before you at this moment.
Ohun gbogbo tí ẹ béèrè níwájú Olúwa nínú ìsọjí tòṣù yìí yóò padà di ẹ̀rí fún yín.
All what you have asked, our request before the Lord in this revival shall turn to testimony in the name of Jesus.
Ilẹ̀kùn ire, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tẹ́ kàn.
Doors of goodness, doors of days of joy that you have locked.
Àánú Olúwa kó ṣí fún yín.
The mercy of God shall open them unto thee.
Mo wólẹ̀ lórí eékún mi, mo gbàdúrà
I kneel down on my knee and I prayed
pẹ̀lú májẹ̀mú àánú Ọlọ́run lórí mi.
with the covenant of mercy upon my life.
Ẹ̀yin tẹ́ ń retí ìròyìn ayọ̀, ẹ lọ gba ìròyìn ayọ̀ náà.
You that you are expecting good news, go and receive good news.
Ẹ̀yin tẹ́ ẹ nílò ìrànlọ́wọ́, ẹ lọ gba ìrànlọ́wọ́ náà.
You that needs help, go and receive that help.
Ẹ̀yin tẹ́ ẹ nílò owó, ìrànlọ́wọ́ owó dìde fún yín.
You that needs money, help of money shall rise unto thee.
Ẹ̀yin tẹ́ ń béèrè fún iṣẹ́, fún ọmọ ológo, fún ọjọ́ ayọ̀, fún ìgbéyàwó,
You that you are asking for job, for marriage, for good things,
àánú Olúwa yọ̀ǹda rẹ̀.
mercy of God shall release them unto thee.
Ẹ̀yin tó jẹ́ ìbéèrè yín ní àlàáfíà
You that your request is peace,
nínú omi ara, nínú ẹ̀jẹ̀, ẹ gba àlàáfíà.
good health, receive your good health in the name of Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we prayed.
Ẹ jẹ́ ká dìde dúró fún oore ọ̀fẹ́.
Let's rise up for benediction.
Mo ti ní kàn ṣe calculation iye tí owó tá a fẹ́ san yẹn jẹ́ 26,800,000.
They've calculated it. We are to pay 26 million 800.
So àwa tá a wà lórí afẹ́fẹ́ náà, a lè fi tiwa ṣọwọ́ sí account number church.
We online, we can transfer our own to the account of our church.
Ká mọ̀ pé n tó dẹ̀kù ni pé bá a ṣe máa ṣiṣẹ́ níbẹ̀ yẹn ló dẹ̀kù, pé a ò jẹ́wọ́ mọ́.
Then we will not be thinking of how to work there, that we are not longer owing.
Ọlọ́run á ṣe é.
God will do it.
Ẹ tún gbé ọwọ́ yẹn sókè.
Put up your hands.
Mo ti gbé ọwọ́ sókè, bàbá fẹ́ yà mí sí mímọ́, agbára tó ń bẹ láàyè kó máa wọnú ọwọ́ mi lọ. Sọ bẹ́ẹ̀, mo ti gbé ọwọ́ sókè, bàbá fẹ́ yà mí sí mímọ́, agbára tó ń bẹ láàyè
Kó máa wọnú ọwọ́ mi lọ.
kó máa wọnú ọwọ́ mi lọ.
Kó máa wọnú ọwọ́ mi lọ.
Kó máa wọnú ọwọ́ mi lọ o.
Gbé sókè sí Olúwa.
Bàbá fẹ́ yà mí sí
Ó fẹ́ yà mí sí mímọ́.
Agbára tó ń bẹ láàyè. Ó máa wọnú ọwọ́ mi lọ.
Ọwọ́ tẹ tẹ́ lónìí. Bí ẹ ti ń rìnrìn àjò yín lọ lọ́sẹ̀ yìí, ẹ ò ní fọwọ́ ìdaràn.
You will not be implicated.
Ẹ ò ní di aláàbọ̀ ara.
You shall not become a disabled.
Ìjì tó máa ń jà tó ń gba ọwọ́ tó ń gba ẹsẹ̀.
Storm that takes away man's hand and man's leg.
Lọ́sẹ̀ yìí, irú ìjì bẹ́ẹ̀ ò ní wọlé tọ̀ ọ́ wá.
This week, such storm shall not come near thee.
Bí ẹ ti ń rìnrìn àjò yín lọ lọ́sẹ̀ ológo yìí,
As you journey in this new glorious week,
ẹ lọ fi ọwọ́ ìgbà ire mú.
go and hold on to glory.
Ẹ lọ fi ọwọ́ ìgbà ayọ̀.
Go and hold on to joy.
Ẹ lọ fi gba owó ńlá.
Go and hold on to good money.
Ẹ lọ fi ọwọ́ ìgbà ìrànlọ́wọ́.
Go and hold on to
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
the grace of the Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit, come down, be with us now and forevermore.
A ṣe ohun gbogbo tán, ààyè ṣí sílẹ̀.
We've done everything and there's times of thanksgiving.
Bí ẹ ti ń rìnrìn àjò yín lọ lọ́sẹ̀ yìí,
As you go this week,
ààyè ikú ò ní ṣí sílẹ̀ fún yín.
there shall not be any space for death.
Ìrìn àjò yín lọ́sẹ̀ yìí á kún fún àánú.
Your journey this week shall be full of mercy.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá gbogbo wa gbé láti òní lọ àti títí láéláé.
The grace of the Lord and of the Son and of the Holy Spirit shall abide and be with us from now on and forever.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín ní orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Hallelujah méje.
Seven hallelujah.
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 Ẹ pariwo fáàyà.
Shout fire. Yeah.